7 days of fasting.
Wọ́n máa ń gba 14.
14 days fasting That one has nothing to do with reproach.
Kò sí tọ́kàn ẹ̀gàn pẹ̀lú yẹn. Wàá ṣẹ̀ṣẹ̀ reject ẹ̀ pọ̀ ọ̀fẹ́ mọ́ ni.
You have to reject it that you want it no more.
If you refuse to reject,
Tó bá kọ̀ láti kọ̀ ọ́,
tọ́ ọ bá ti kọ̀
Ọ̀rọ̀ dídùn sọ́sáyé mi kò ní ṣe.
Ọlọ́run wòlíì Táíwò Òjó ní CAC májẹ̀mú àánú tó ṣe tó fẹ́ ṣiṣẹ́ agbára ní kọ́tà yìí nínú pàdé májẹ̀mú yẹn, 72 hours with God. Máa wòrán rẹ̀ ràn darapọ̀ mọ́ gbogbo ọgọ́rọ̀ èèyàn. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Friday 13, Saturday 14 àti Sunday 15th March. Kí wọn náà wá ní ìpàdé oníṣẹ́ ìyanu Jésù. Àkórí 72 hours ti kọ́tà yìí. Wọ́n ẹ̀gàn àti ìtìjú kúrò lára mi. Orí tí ó pa ẹ̀rí rẹ mọ́. Kí ló ń tó pa ọ́ lẹ́kún lóòrèkóòrè? Ẹni tó yí ìtàn Jábẹ́sì padà. Òun náà ló pa Ánà lẹ́rìn ayọ̀, ó mú ẹ̀gàn àti ìtìjú kúrò láyé ẹ̀. Ó fẹ́ ṣe tiẹ̀ náà ní kọ́tà yìí o. Lábẹ́ ìfàmì òróró yàn. Prọfẹ̀tọ̀ Látúnjí Tàlàbí láti ìlú Èkó bàbá lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn olórin ẹ̀mí bí sí Aláwìyé Àlùkò. Dáre Melody. Kẹ́mi Róbò. Nígbà tí Prọfẹ̀tà Táíwò Òjó bá ń gba gbogbo èèyàn lálejò. Láti ẹgbẹ́ Bishop Philip Academy Wóròdù Ńbàdàn. Ẹgbẹ́ ọ̀kadà tó lọ sí CAC. Májẹ̀mú àánú tó wà ní Adélúbi. Emirates bus stop ní kẹ́ẹ̀tì sọ̀kalẹ̀. Ní March 13, 14, 15. Ẹ̀gà àti ìtìjú máa dà wá sí láyé rẹ̀. Ìwọ náà máa fọ̀ láàrin ọ̀pọ̀ èèyàn.
Ọ̀rọ̀ dídùn sọ́sáyé mi kò ní ṣe.
Ọlọ́run wòlíì Táíwò Òjó ní CAC májẹ̀mú àánú tó ṣe tó fẹ́ ṣiṣẹ́ agbára ní kọ́tà yìí nínú pàdé májẹ̀mú yẹn, 72 hours with God. Máa wòrán rẹ̀ ràn darapọ̀ mọ́ gbogbo ọgọ́rọ̀ èèyàn. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Friday 13, Saturday 14 àti Sunday 15th March. Kí wọn náà wá ní ìpàdé oníṣẹ́ ìyanu jẹ́.
Ẹ̀ tiẹ̀ nìyẹn.
That is a reproach.
Àní ẹ̀gàn kan bẹ tí ayé fi ń bà ọ̀nà jẹ́.
There is a reproach that many people to give you sorrow.
Báyìí lolúwa sọ.
Thus said the Lord.
Tọ́ ọ bá sàmì.
If you can say amen.
Ọlọ́run kó gbèmí ká tó parí.
They cannot swallow it before this program runs out. Amen.
Ẹ̀gàn ló bí àbùkù.
Reproach gave birth to embarrassment.
Ọdọọdún ní ọba nù jẹ́.
Every blessed year, they must make us sad.
Ó tún di ọdún yẹn.
That very year, when they got to Shiloh, her stepwife said to her, "Are you okay?"
Ó tún dé sílò. Orogún rẹ̀ tún sọ fún un pé ṣé nǹkan máa ń ṣe yín? A máa tọ̀
She'll be looking for her trouble
láti bànújẹ́ nítorí Olúwa ṣe nínú.
just to make her sad. Because God blocked her womb
Ọdọọdún ní máa bànújẹ́.
annually.
Torí wọ́n màmá ẹ̀gàn kan.
Because they know how with the giving sorrow.
Torí ibi tá a dé wọn gbàdúrà kan.
Where we are, you have to pray there.
Ohun tí ayé mọ̀ mímọ̀ tí wọ́n fi ń bú mi.
What people know me with that makes them to abuse me.
Ẹ̀mí mímọ́ kílẹ̀ òní tó Olúwa gbé mi.
Holy Spirit, before today runs out, Oh Lord, swallow it.
Ohun tí ayé mọ̀ mímọ̀ tí ayé fi ń bú mi.
What they know me with that makes me to abuse me.
Kílẹ̀ ò tó sùn.
Before today runs out, Oh Lord, swallow it.
Olúwa gbé mi. Oyoyoyoyoyoyoyo.
Jésù.
Mímọ́ ohun tí ayé mọ̀ mímọ̀ fi ń bú mi, ilẹ̀ tó ṣú.
Ayé tí ayé fi ń bú mi, ilẹ̀ tó Olúwa gbé mi, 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 ayérayé, gbé mi, gbé mi, gbé mi, gbé mi, gbé mi, gbé mi, ayérayé, gbé mi, Olúwa gbé mi, Olúwa gbé mi, Olúwa gbé mi, Olúwa gbé mi, ilẹ̀ tó ṣú, ayérayé, gbé mi, gbé mi, gbé mi, gbé mi, gbé mi, bàbá mi, gbé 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 mi, Olúwo, Olúwo, gbé mi, ayérayé, gbé mi, bàbá mi, gbé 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 mi, tó ṣú, bàbá mi, gbé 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 mi.
Olúwa Olúwa gbé mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, Olúwo, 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 gbé mi, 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 ẹ̀gàn mi, gbé mi, ẹ̀gàn mi, gbé mi, gbé mi, gbé mi, ilẹ̀ tó ṣú, gbé mi, gbé mi, Olúwo, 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 gbé mi, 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 Olúwo, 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 gbé mi, gbé mi, gbé mi, gbé mi, ẹ̀gàn mi, gbé mi, ẹ̀gàn mi, gbé mi, gbé mi, gbé mi, gbé mi, gbé mi, gbé mi, Olúwo, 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 gbé mi, gbé mi, gbé mi, gbé mi, Oya, Olúwa wá.
Amen.
Ẹ jókòó.
Be seated.
Every year.
Ọdọọdún.
Ẹ̀gàn yín náà ni o.
It is this reproach.
Orogún rẹ̀ á ní ẹ̀.
Our stepwife will say, "Something is wrong with you.
Nǹkan ń ṣe yín. Ẹ rí báyé yín ṣe rí ẹ̀rọ
Can't you see the way your life is?"
Ayé ìfi ògo búyàn.
They don't use glory to abuse someone.
Ẹ̀gàn ni wọ́n fi bú yàn.
It is reproach they use to abuse.
Wọ́n wá ń bu lọ́dọọdún.
She kept on abusing every year.
Ó sọ pé ò sí problem.
Nígbà tí Anna bá gòkè lọ sí ilé Olúwa,
Tó bá ti gòkè lọ lé Olúwa,
bẹ́ẹ̀ ni Pẹ̀nínà máa ń bí nínú.
Amúnú rẹ̀ bàjẹ́ ni.
Nítorí náà a máa sọkún, kò sì jẹun.
Yọ́ọ́ máa sọkún, kò ní jẹun.
Nígbà náà ni Ẹlikánà ọkọ rẹ̀ sọ fún pé, Anna, èéṣe tó fi ń sọkún?
Ọkọ ẹ̀ sọ fún pé, Anna, Kí ni problem ẹ?
Èéṣe tó ò jẹun?
Ọ̀kẹ́rẹ́tọ̀ jẹun.
Èé sì ṣe tí inú rẹ̀ bàjẹ́?
Kéré tínú ẹ bàjẹ́.
Èmi ò àṣàjọ fún ọjọ́ ọmọ 10 lọ bí?
Ìkérétọ̀ wa má rí padà. Ọ̀sánjọ́ ọmọ 10 kí lọ́ọ́ má rí fún.
You are beneficial to her more than 10 children. Why did you marry?
The Lord should swallow it.
Kílẹ̀ ò tó ṣú.
Before today runs out, what they know me with,
Tí ayé mọ̀ mí mọ́. Tí wọ́n fi ń bú mi.
That makes them to despise you.
Olúwa gbé mi.
Will swallow it.
Yeyeyeyeyeyeyeyeye. Jésù. Ẹ mọ̀ o. Tí ayé mọ̀ mí mọ́. Tí wọ́n fi ń bú mi. Olúwa gbé mi. Olúwa gbé mi. Bàbá mi. Ẹ gbé mi. Kílẹ̀ tó ṣú. Gbé mi o. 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 Olúwo. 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 Gbé mi o. Gbé mi o. Gbé mi o. Gbé mi. Ẹ̀ka mi. Gbé mi. Gbé mi o. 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 Olúwo. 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 Gbé mi. Gbé mi. Gbé mi. Gbé mi. Gbé mi o. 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 Gbé mi o.
Ayérayé, ẹgbẹ́ mi, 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 Jésù, ẹgbẹ́ mi, Olúwa, ẹgbẹ́ mi, ọba mi, ẹgbẹ́ mi, ayérayé, ẹgbẹ́ mi, ẹlẹ́dàá, ẹgbẹ́ mi, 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 ẹgbẹ́ mi,
Olúwo. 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 Gbé mi o. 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 Jésù Olúwa wá.
Ẹ jókòó.
Have your seat.
Ń bànújẹ́ every year.
It's making us sad every year.
Ń bù lọ́dọọdún.
It's abusing every year.
Ẹ já fìyẹn lẹ̀.
Let us brush it aside.
Abraham tiẹ̀ ṣe tiẹ̀.
Abraham did.
Sarah ni mo fẹ́ bí ọmọ.
Sarah said, "I want to have a child."
Ọlọ́run fẹ́ bímọ.
He said he wants to have a child.
Yá gbàgbọ́ nú Ọlọ́run.
Let us believe in God.
Ó ní no.
She said no.
Ó ní fọlọ́run lẹ̀.
Just brush him aside.
Ó ní fi Ọlọ́run lẹ̀.
Brush God aside.
Ó ní kò ní di gbogbo yẹn.
He doesn't need all that.
Nínú Genesis 16:1 yẹn.
In the book of Genesis 16 verse 1.
Ó ní bá ọmọ ọ̀dọ̀ mi sùn.
Sleep with my maid, Agar.
Agari. Jẹ́ ó lóyún.
For her to conceive.
Tó bá ti lóyún.
After she might have conceived.
Èmi mo bímọ o. Tẹ́ bá wá dé Genesis 16 yẹn.
That child is mine. Genesis chapter 16, verse 4.
Verse 4. Ó ní nígbà tí Agari rí kó ní oyún tán.
When Agar conceived.
Ó ní ọ̀gá rẹ̀ sì di ẹ̀gàn lójú ẹ̀.
Her boss became a reproach to her.
Òun sì wọlé tó Ágárì. Ó lóyún. Nígbà tó torí pé òun lóyún.
Nígbà orí pò ń lóyún.
Olúwa obìnrin wá di ẹ̀gàn.
Ó wá di ẹ̀gàn.
Olúwa rẹ̀ obìnrin wá di ẹ̀gàn ní ojú rẹ̀.
Bẹ́ẹ̀ ni Sarah di ẹ̀gàn lójú ẹ̀. A fún ẹrú ní kọ́kọ́rọ́ tán, ẹrú gbalé.
After the maid was given the key, then she collected the house.
Ogun tó lè mú obìnrin tó fi fi ọkọ rẹ̀ tọrọ.
A battle that make a woman to give out her husband.
Ó yẹ ká ẹ mọ̀ pé ó ti sún kan ògiri.
You should know that she has been pushed to the wall.
Ètò obìnrin sọ pé tẹ́ ẹ bá fẹ́ mọ́kọ òun lọ.
That if you want to go with her husband,
Ẹ fẹ́ tẹ́ ẹ bá fẹ́ fẹ́.
Marry.
Àti kó wọn lọ́mọ láyé.
Just let me have a child.
Alternative lẹ́lòmíì wá.
Some are seeking for alternative.
Tó o bá ti mọ̀ pé nǹkan kan ẹ̀gàn rẹ̀.
If you know something is your reproach, don't look for an alternative.
Má wọ alternative. Takú ti Ọlọ́run.
Face your God.
Tí o bá mú ẹ̀gàn kú o.
If he doesn't remove the reproach, that alternative, remove it.
Alternative yẹn fọ́jọ́ díẹ̀ ni. Á tún padà di ogun padà.
It will later result to battle.
Ẹni wọ́n fọmọ bú.
If they are using childbirth
Lọ́wọ́ ọmọ lọ sọ́dọ̀ Olúwẹ̀rí.
and went to mermaid,
Ó lè bí ọmọ yẹn ìgbà díẹ̀ ni.
she might give birth, but for a while, they will kill that child right in her face.
Wọ́n á tún gba ọmọ lọ́wọ́ ẹ̀ padà. Ojú ayé rẹ̀ náà ni o. Ọmọ òtún jáde lọ sínú omi.
You were taken to a river and they gave you a sacrifice there.
Wọ́n gbé ẹbọ fún ọ nínú omi. Ọjẹ nínú omi.
You ate it in the river.
Wọ́n ṣiṣẹ́ kan fún ọ lábẹ́ omi.
They did evil work for you there.
Wọ́n ní tẹ́ ń bá ṣiṣẹ́ yìí fún ọ. Bí ọ̀nà rẹ̀ ọ̀la.
And if they should do for you, that your way open.
Ó ní bẹ́ẹ̀ ni.
He said yes.
Wọ́n dá iná sínú sórí omi.
And you actually sacrificed there.
Ìgbà tí wọ́n parí iṣẹ́ yẹn.
When they finished the work,
Orí iṣẹ́ lọ́dún 2.
And you actually employed for 2 years.
Ọdún 2 yẹn dàbí ipò ọ̀sẹ́sọ.
It was as if you did ritual money.
Ó kù oṣù 6 tó fi gbàdúrà tí ẹ̀gàn rẹ̀ ó fi tán.
It remains 6 months for you to pray for your reproach to be over.
Ó ló rìnrìn àjò òdì.
That was when you sought for alternative.
Nígbà tí wàhálà yẹn dé, ó ti ń lo ọdún 14 láì lè bọ́ra rẹ̀ báyìí.
When the problem came, you have been spending this pension here, you cannot afford to feed yourself.
Alternative tó wá kò sọ náà mbẹ.
The alternative is not there is no remedy there.
Ẹnìkan wà ń bí tọ́sà mi.
Someone said they can say amen.
Ẹ̀gàn kan bẹ tí ayé mọ̀ ọ́ mọ̀.
There is a reproach that you with.
Mo bá ìpè àwọn àpòsílẹ̀ sọ̀rọ̀.
I speak to the call of the apostle.
Bá a bá pariwo àmì.
You can shout amen.
Ọba iná jáde láyé.
It is out by fire. Amen.
Ẹ̀gàn.
Reproach.
Àní ọ̀mọ àwẹ̀.
It has no regard for fasting.
Àwẹ̀.
Fasting.
Àní mo gba àwẹ̀ fọdún 3 àtààbọ̀.
I fasted for 3.5 years.
Ó pọ̀sẹ̀ kan kó pé ọdún 3 àtààbọ̀.
It remained a week to make it 3.5 years.
Every day mo dẹ̀ ṣe sóòrù 3.5 years.
And I was into vigil 3.5 years.
Màá bẹ̀rẹ̀ 12, màá parí 4.
I'll start by 12 and end it by 4.
Ọdún mẹ́ta àbọ̀.
3.5 years.
Àwẹ̀ ọdún 3 àbọ̀.
3.5 fasting.
Màá gbà every day ni.
Every daily vigil. I'm fasting.
Màá gba white bí oṣù 3.
White for 3 months.
Màá tún break bí ọ̀sẹ̀ 2.
I'll break it after 2 weeks.
Màá ní díẹ̀ díẹ̀ bí ọ̀sẹ̀ 2, màá tún bẹ̀rẹ̀ white oṣù mẹ́ta.
I eat for 2 weeks. I continue with fasting.
Bí mo ti gbọ́dún 3 àtàbọ̀ nìyẹn.
That was how it was.
Pẹ̀lú ìsọ̀wò. Ìgbà tí àwẹ̀ pé ọdún 3 àtàbọ̀.
When it closed 3.5 years, my brother came to me.
Brọ́dà mi wá bá mi. Ó ní ó sì rò pé ó lè dìde láyé.
He said, "Do you think you can be lifted here on earth?"
Ó fẹ́ dìde.
He wants to rise up.
Padà sí oko àwọn bàbá wa kó lọ bẹ̀rẹ̀ sí oko.
Go back to the village of father and venture into farming.
Kò sí tó lè gbé ọ dìde, ò lè dìde láyé.
It is only that I can uplift you. You cannot uplift it.
Ó ní mo gbọ́ pọ̀ gbáwé o ti pọ́dún 3 àbọ̀.
Now you fasted for 3.5 years.
Kò sí dìde fún ọ.
There is no elevation or upliftment for you.
Mo tún ké, mo bú sẹ́kún lójú ẹ̀.
Wept.
Ó ló sunkún ni, ó ní ò sí dìde fún ọ.
He said, "Your time lifted for you."
Torí ẹ̀gàn kan bẹ lára mi.
Because it was a given reproach in my body.
Ọkàn mi mọ ẹ̀gàn pé kò sí ìrànlọ́wọ́ fún mi.
I had no help.
Gbogbo ẹ̀yin tí ẹ̀gàn ìrìnàlọ́wọ́ dìde fún.
You that you're victim of reproach of no help.
Báyìí lọ́lọ́run sọ.
God said the Lord.
Bọ́ ọ bá lè sàmì.
Will you able to say amen?
Ẹ̀gàn yẹn gbiná lórí ayé
Reproach is consumed. Amen.
Ẹ jókòó.
Be seated.
Ó di ẹ̀gàn lójú ẹ̀.
It turned a reproach to her
Nígbà tó rí pé ó lóyún tán.
after she conceived.
Ẹ sà.
Sir,
Ọba lọ bá Abrahamu lọ lọ́sọmọ lọ́rùn.
she went to meet Abraham and looked.
Ó fún ọmọ ọ̀dọ̀ mi lóyún tán, wá gbélé mi lórí, wá ń bú mi.
You implicated my maid and you placed her on me. She's now abusing me.
Ìyẹn wá ní má jẹ́ ní ó bí mi o.
They don't provoke me.
Ṣé bọ́ ọmọ ọ̀dọ̀ rẹ ni?
Got me.
Ètò bá wù ọ́ kó ṣe fún.
Do anything that pleases you to her.
Ọba lè jáde.
And she sent her out.
Ọlọ́run tán ní ọmọ ọ̀dọ̀ padà.
God sent him back.
Ó tó padà lé. Ṣùgbọ́n gbòò díjọ́ kan.
One day,
Inú ń ga.
her stomach was swelling.
Ọba bí ọmọ.
And she eventually gave birth.
Nígbà bí ọmọ tán.
After that, a cobra gave birth to a child.
Ọ̀ka bí ọmọ lẹ̀. Ọmọ rẹ̀, ọmọ ọmọ ọ̀dọ́ ọjọ́ òní. Lọ́ba tó fi ọmọ tẹ́sẹ̀ bí ṣe yẹ̀yẹ́.
The son of the was now mocking the newborn baby.
Ọ̀yá àtọmọ bá tún bẹ̀rẹ̀ wàhálà.
The two of them started fighting.
Sarah ní no.
Sarah said no.
Gbogbo ẹ̀yin tí ẹ̀gàn gba ọ̀rọ̀ lẹ́nu yín.
You that reproach have made you be speechless before the end of this
Pàṣẹ ìtò parí. Ọ̀rọ̀ máa fún ọ lẹ́nu ọ̀rọ̀ tuntun.
Amen.
Ha!
Huh.
Bí ẹ̀gàn bá ti tán, ọ̀run á máa support èèyàn.
After the reproach is removed, heaven will support someone.
Ẹ̀gàn ń bẹ ní ayé Sarah.
But Sarah was a victim of reproach.
Agari ní ọ̀run support.
Heaven supported Agar, not Sarah.
Sarah lè jáde lé.
Sarah sent her packing.
Ọlọ́run lọ bá Agari pé dá ọmọ padà lé bàbá
God went to meet Agar, send that child back home.
Ọ̀run ò support ẹ̀ tó rẹ́gàn wà lára.
Heaven not support her because she was reproach.
Rẹ́gàn bá bẹ láyé èèyàn.
If there's reproach in someone's life, those are supposed to back someone up.
Àwọn tó yẹ kó back èèyàn up. Wọ́n á padà lẹ́yìn èèyàn.
They will go back from the person.
Ọ̀run ò support ẹ̀.
God does heaven does not support her.
Wọ́n wò títí pé kí ló dé tọ̀run ò support mi?
They realize. Why is it that heaven does not support her?
Torí ẹ̀gàn kan bẹ lára rẹ̀.
Because there was a reproach in her life.
Ẹ̀gàn tó sọ ọ́ daládùúrà lásán.
The reproach that made you praying in vain.
Tí ò jí ò jèrè àdúrà.
That makes us reap the fruit of prayer.
Báyìí lolúwa sọ.
Thus saith the Lord.
Bọ́ ọ bá sàmì.
You can say amen.
Ọba iná jáde lára.
Amen.
Ọ̀run kì í support.
Heaven doesn't support.
A máa ké.
She'll be crying.
Àfi bẹ́gàn bá kú.
The reproach must leave before heaven can support.
Ọ̀run tó lè support. A máa ké.
She'll be crying until the reproach is over.
Àfi bẹ́gàn bá tán. Ọlọ́run lọ bá Ágárì.
God went to meet Agar.
Táwọn máa padà lé má dà ló.
Just take the child back home. Don't answer.
Nígbà ògbédélé tọ́ lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ó tún wọlé padà.
When she got to Jerusalem,
Ṣùgbọ́n ńgbà tí ẹ̀gàn jáde lára yẹn.
But when the reproach left her, Hagar and her child, they were laughing.
Agari àti ọmọ rẹ̀. Wọ́n rẹ́rìn-ín. Wọ́n fi ṣe yẹ̀yẹ́ tọmọtọmọ.
They were mocking her with her baby.
Wọ́n ń ṣàjọ̀dún wọn birthday fọmọ.
They were celebrating the child.
Ní bá fi ṣe yẹ̀yẹ́ gbé ìwọ náà.
And they were saying, you, you this dwarf.
Ìwọ kúlúkúlú yìí náà. Ọ̀fẹ́ jẹ̀ kan. Sarah nínú ọmọ àlè ò lè bá mi gbélé.
God said no. A bastard cannot live with me.
Abraham ní.
Abraham said, I am the one that gave It is for you.
Ṣebí mi mo bí. Ó lẹ́rú ló bí fún ọ. Ọmọ àlè mi.
He is a bastard.
Jáde nínú ilé mi.
Go out of my house.
Sẹ́ẹ̀mọ̀ pọ̀rọ̀ support ẹ̀ lákọ̀ọ́kọ́.
You know, initially, Heavens is not support her.
Abraham bá lọ. Ó bínú wọlé kí ni mo dáadáa.
Abraham went away. Went away with Hagar.
Ọlọ́run bá lọ bá Abraham.
God went to meet Abraham.
Má jẹ́ ó burú lójú ẹ̀.
Don't let it be bad to you.
Ọmọ àlè ni lóòótọ́.
He a bastard truly.
Lè jáde.
Send him out of your house.
Torí ẹ̀gán ti tán dandan ní kọ́run ó support.
Because she has exalted her reproach, we must support her.
Masalia kaparu makabaya. Mú ẹ̀gàn àti àbùkù kúrò lára mi.
Remove my reproach and shame.
Torí mo pa ẹ̀rí rẹ mọ́.
Because I keep that testimony.
Wọ́n yàn ọ́ jẹ torí ẹ̀gàn kan bẹ lára rẹ̀.
You were cheated because of reproach. Second church.
Ọlọ́run ọjà títí títí. Àfi bẹ́ẹ̀ yẹn bá kú o.
That reproach must leave
Lọ́lọ́run tó lè jà.
before God will fight.
Àṣírí ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìyẹn.
That's the secret behind it.
Wáyé nígbà tó kọ́kọ́ lé jáde tó lùwà fi tó ní ọ padà.
Why is it that God sent him back after she initially sent her back in?
Wáyé tó fẹ́ wá lé jáde lẹ́ẹ̀kejì tó lùwà sọ fún Abrahamu pé ẹ lé dànù.
Why did God tell Abraham the second time that turn away?
Ọlọ́run tó aláwọ̀ Abrahamu kò kó nǹkan fún un. Tọ́lọ́ mọ̀ pé àrífín ni.
And because It was an insult.
Ọkàn gbé bọ́tù omi kan.
Lé ẹrúbìnrin yìí jáde tí ó ń ti ọmọ rẹ̀ nítorí ọmọ ẹrúbìnrin yìí kì yóò ṣe àròlé pẹ̀lú Ísákì ọmọ mi.
Lé ẹ ẹ Kò tó bẹ́ẹ̀ torí ẹ̀gàn ti tán.
Ọ̀rọ̀ gidigidi lójú
Ọ̀gá wọn máa lẹ́nu ọ̀rọ̀.
Pastor, you have a say.
Ọ̀rọ̀ yìí burú gidigidi lójú Abrahamu Ọlọ́run wí fún Abrahamu pé má jẹ́ kí ó burú lójú rẹ̀.
Ó burú Abrahamu bínú. Ọlọ́run wí fún pé Má jẹ́ ó burú lójú ẹ̀.
Nítorí ọ̀dọ́mọkùnrin náà àti nítorí ẹrúbìnrin rẹ̀ nítorí gbogbo èyí tí Sára sọ fún ọ fetí sí ohùn rẹ̀ nítorí nínú Ísákì láti pe irú ọmọ àti ọmọ ẹrúbìnrin náà pẹ̀lú lèmi ó sọ di orílẹ̀-èdè.
Lé jáde. Tọ́ ọ bá ti lọ wo orí karùn-ún ní ẹsẹ̀ karùn-ún ní 16 yẹn, ọ̀sájáde lé Olúwa lọ bá Ágárì pé padà nù léjàrí ẹni ọlẹ́gàn la fẹ́ lé ọ. When there is a tọ́ ọ bá ti di reproach in your life,
If there is reproach in your life,
tó o ní nǹkan kan tó o fẹ́ sọ, gbogbo bí o ti fẹ́ sọ̀rọ̀ wọ́n ti mẹ̀gàn rẹ̀.
You have no reason to say you be speechless because they actually recognize your.
Ẹnìkan ò ké.
Somebody should shout.
Ẹ̀gàn tí mò ń gbé kí.
The reproach that I'm carrying around that makes you be speechless.
Tí ò dẹnu mi ó tọrọ. Ọyá jáde láyé Kí ni kò ṣe?
Go out of my life. Go out of my life.
Ẹni tó lè sọ̀rọ̀ ẹjọ́ sọ.
Let somebody can speak to talk.
Ẹ̀gàn tí mò ń gbé kiri.
The reproach I'm taking around.
Tí ò jẹ́ lẹ́nu ọ̀rọ̀.
Give me no say.
Jáde láyé mi.
Out of my life.
Yọyọyọyọyọyọyọ.
Ẹ̀gàn tí mo gbé kiri tí ò jẹ́ lẹ́nu ọ̀rọ̀. Ó yá jáde, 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 jáde,
Láyé mi, ó yá jáde, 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 Ó yá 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 jáde, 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 ó yá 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 jáde, lára mi, jáde, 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 lára mi, ó yá jáde, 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 ayé mi, ó yá jáde, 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 jáde,
Ẹ̀gàn. Ó yá o. Jáde.
Jáde, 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 ó yá o, jáde, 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 ayé mi, ó yá o, jáde, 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 ara mi, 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 jáde, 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 oya jáde, jáde, jáde.
jáde, Jésù Olúwa wa.
Amen.
Ẹ jókòó.
Be seated.
Ẹ̀gàn.
Reproach.
Ẹ̀gàn.
Reproach.
Ẹ̀gàn.
Reproach.
Ọjọ́ tí ẹ̀gàn bá ti tán, ọjọ́ yẹn ìlérí tó bẹ̀rẹ̀ sí ní ṣẹ.
The day it leaves. That is when one will start experiencing fulfillment of promise.
Tó ń gbọ́ ohun tí ò jẹ́ ọ̀sẹ̀ ni pé ẹ̀gàn ò tí ì tán.
The reason why your promise is yet to come to fulfillment is because your reproach is still there.
Ò ń gbọ́ ìran pé Olúwa fẹ́ ṣe báyìí, ó fẹ́ ṣe báyìí.
You do hear about God's plan and vision for you.
Ohun tí ò jẹ́ ó wá sí ìmúṣẹ ẹ̀gàn àti ìlérí kì í para pọ̀.
The reason why it's yet to come to reality because there is no relationship between reproach and promise.
Wọ́n ìjọ ṣe pọ̀.
They have no relationship.
Bí ẹ̀gàn ò bá ti tán, ìlérí kò lè ṣẹ.
Without reproach, living, promise cannot come to pass.
Bí ìlérí kò bá ṣẹ, ìrìn àjò àyànmọ́ ò lè rí bó ti yẹ kó rí.
And without the fulfillment of promise, the journey of destiny cannot be the way it's supposed to be.
Sẹ́nìkan sàmì ní ibi.
Can someone say amen here?
Ẹ̀gàn kan bẹ tí ayé mọ̀ ọ́ mọ̀.
There is a reproach that not intentionally that makes a promise to come to pass.
Tí ò jẹ́ kí ìlérí ó ṣẹ. Báyìí lolúwa wí.
Thus saith the Lord.
Bọ́ ọ bá sàmì.
If you have amen to say.
Ẹ̀gàn yẹn fi ayé rẹ̀
Amen. Amen.
Ó fẹ́ kí ìlérí ó ṣẹ.
You want your promise to come to pass.
It is compulsory kí ẹ̀gàn ó kọ́kọ́ jáde.
It is compulsory for you to experience reproach first.
Ó ní ẹ bá ń fáwọn èèyàn mi lóúnjẹ.
They give my people food.
Ebi ń pa wọ́n.
They are hungry.
Wọ́n bi léèrè pé so o ti ṣẹ́gun náà ni?
They questioning, Have you overcome your battle?
O ò borí ogun.
You haven't conquered your battle.
Ọlọ́ọ̀ fẹ́ jẹun.
And you said you want to eat.
Àwọn tó challenge ẹ tó fi ẹ̀gàn kàn ọ́.
Those that challenge you and get reproach, you are yet to overcome them.
O borí wọn. Ọwọ́ alọ́ fẹ́ ìwé onídàájọ́.
And you, the book of Judges.
Ọwọ́ alọ́ fẹ́ Kò possible.
And you said he wants to eat. It is impossible.
Ẹni tí ó ṣẹ́gun kì í gba ìrànlọ́wọ́.
He that is yet to conquer can never receive help.
Jóáṣì sì fún gbogbo àwọn tí ó dúró tì pé ẹ̀yin ó gbèjà Bélíálì bí tàbí ẹ̀yin ó gbà á là tàbí ẹgbẹ́jọ́ rẹ̀ rò, ẹ jẹ́ kí Olúwa pè ní kùtùkùtù òwúrọ̀.
Ọjọ́ máa ka tiẹ̀ tó nǹkan kan lọ́ máa kànú yàrá. Yá a jẹun o, mo ti sọ fún kí kọ́lá wẹ̀ o. Àdúrà ló pa dandan lọ́dọ̀ tèmi o. Tọ́ ọ bá ti lẹ́mìí ẹ̀ jẹun kó yó.
Àwọn ọmọ aládé wípé ọwọ́ rẹ̀ àti tẹsẹ̀
The most important thing is prayer.
Ọwọ́ rẹ ti tẹ ẹni tí ń fi ọ́ ṣẹ̀sín.
Òun sálímù nànà.
Kó tó di pọ́ fẹ́ gba ìrànlọ́wọ́.
Fún àwọn ogun rẹ̀ ní oúnjẹ.
A lè fún àwọn ogun ẹ ló jẹjẹ àfi tó o bá ṣẹ́gun.
We are not going to give you food until you overcome your battle.
That is why tó fi wá ìrànlọ́wọ́ tó fi difficult láti rí gbà.
That's why you've been seeking for help and it's difficult for you to receive.
You refuse to conquer.
Torí o kọ̀ láti ṣẹ́gun.
Wọ́n ẹni ẹ̀gán bẹ lára ẹ̀, wọ́n ìrànlọ́wọ́.
A victim of reproach can be helped.
Wọ́n á wẹ̀ lómi wá ní ìwọ ọmọ mi àti sowó ni.
Even some people, do you know how to spend money?
Béèyàn fún ọ lówó gidi sóò lè máa ná.
If someone should give you each amount of money, do you know how to spend it?
Torí ẹ̀gàn bẹ lára rẹ̀.
Because of the reproach in his life.
Torí ẹ̀gàn bẹ lára rẹ̀.
Because he's a victim of reproach.
Nọ́ọ̀sì.
Yes.
1 Samuel chapter 11 verse 2. Nọ́ọ̀sì.
Yes.
Ó dìde.
He was rising.
Ó lọ bá Jabesi Gileadi.
He went to meet Jabesh Gilead.
Ó ní sẹ́ máa sìn mí.
He said, "Will you be serving me?"
Wọ́n lá máa sìn mí.
They accepted.
Á máa sìn ọ́.
We shall be serving You'll be worshiping me.
Ẹ máa sìn mí. Wọ́n lá sìn ọ́.
They say yes.
Ó ní tẹ́ ẹ bá gbàgbọ́ pé sìn mí.
If you accepted it that way,
Ẹ yọ ojú ọ̀tún yín kọ̀ọ̀kan wá.
pluck out your respective right eye.
Lẹ́yìn yẹn, màá fi yín ṣẹ̀sín níta.
After that, I will disgrace you externally.
Náàsì ará Ámónì ọ̀dà ló ń pè é nípa báyìí lèmi ó fi bá yín dá májẹ̀mú nípa yíyọ gbogbo ojú ọ̀tún yín kúrò, èmi ó sì fi yín ṣe ẹlẹ́yà lé ojú gbogbo Ísírẹ́lì.
Sọ́tán.
Àwọn àgbà Jábésì wí fún pé fún wa ní ààyè ní ọjọ́
Ó ní màá fi yín ṣẹlẹ́yà. Ẹ̀gàn tí ń dójú tìyàn.
The reproach that disgrace someone.
Ẹnìkan sàmì.
Someone can say amen.
Ẹ̀gàn kan dójú tì ọ́ láàrin ẹbí.
There is a reason that is disgracing you.
Ẹ̀gàn kan dójú tì ọ́ nílé ọkọ.
Disgrace your husband house.
Ẹ̀gàn kan dójú tì ọ́ lágbègbè.
There is a disgracing your children.
Ẹ̀gàn kan dójú tì ọ́ nílé àná.
Disgracing your in-laws house.
Bọ́ ọ bá sàmì, ó fi ayé rẹ̀ lẹ̀ báyìí.
You can say amen. Amen.
Sọ́gbọ́n tó wí.
This he said, I will pluck out your eye and I will embarrass you.
Màá yọ ojú yín. Á dẹ̀ fi yín ṣẹ̀sín. Ní òru, a máa bá òmìrán ẹ̀gàn jà.
In the middle of the night, we are going to fight with a giant of reproach.
Òmìrán ni.
It's a giant.
Ọjọ́ ọba ti lù ú bolẹ̀ ló borí ẹ̀.
The day you get defeated, that's when you overcome.
Ọjọ́ ọba ti borí ẹ̀. Láyé bẹ̀rẹ̀ sí ní celebrate ẹ̀.
The day you overcome it, that's when we start celebrating you.
Ìtàn wá kiri ìfẹ́ láyìíká rẹ̀. Torí ẹ̀gàn ò tí ì tán.
Is your vicinity. Your Yes, those that have been not to face you and give you.
Ní ọjà àwọn tó ní lọ́wọ́ kọjú sí ọ. Tó o ti ṣẹ́gun náà ni.
Have you conquered?
Ó ní ẹ ojú ọ̀tún yín máa yọ gbogbo ẹ̀.
I will pluck out every right eye of yours.
Wọ́n sunkún.
They wept.
Wọ́n lọ bẹ̀ẹ́.
He went to beg him.
Ó ní no.
He said no.
Máa yọjú ọ̀tún yín.
I will pluck out your right eye.
Máa fi yín ṣẹ̀sín.
I will disgrace you.
Ogun tí ń dójú tì ọ́.
The battle is disgracing you.
Ogun tí ń fi ọ́ ṣẹ̀sín.
The battle is disgracing you.
Lórí ọmọ ni.
Over your children.
Tàbí lórí iṣẹ́ rẹ.
Over your business and work.
Bí ọba sàmì.
If you can say
Ogun yẹn bá iná jáde.
Amen.
Máa yọjú ọ̀tún.
I will pluck out your right eye and I will disgrace you.
Máa fi yín ṣẹ̀sín. Wọ́n ní fún wa ní ọjọ́ 3.
They said give us 3 days.
Jẹ́ ká wá ìrànlọ́wọ́ kiri.
Let us seek for help.
Bá a bá rí ìrànlọ́wọ́ gbà láàrin ọjọ́ 7, a ní option.
Without receiving one, within 3 days, we have no option. That tomorrow, when the sun comes out, he will receive help.
Nígbà tó òòrùn bá mú, ó rí ìrànlọ́wọ́ gbà. Ẹnìkan ń bẹsẹ̀ kí òòrùn 72 hours yóò tó wọ̀.
There is someone. Before the sun of
Ìrànlọ́wọ́ tó borí ẹ̀gàn rẹ̀.
Help is above the reproach.
Ó máa dìde fáyé rẹ̀.
Amen.
Wọ́n ní náàsì mọ̀ ní.
He said it is near.
Ó ní ẹni ọmọ wọ̀rí.
He said tell him not to worry.
Wọ́n ní tẹ̀wọ̀ nìkan lọ́ọ́ bá wọn jà.
Are you the only one that fights with them?
Ó ní màá pitú báyìí.
He said I'll perform wonders now.
Ó sì mú odidi ẹran.
And he took a whole slaughtered it.
Ọ̀pá. Ó sì gé ní ekirikiri.
And he cut it into pieces.
Ẹ pín lọ fún gbogbo ilé Ísírẹ́lì.
Go and give it to every house of Israel.
Bí ẹni tí ó bá tẹ̀lé mi lóògùn.
That whoever that refuses to follow me to the battlefield,
Ẹ á o nídìí olùgbèjà kan láti mú ọ jáde nínú ẹ̀gàn.
you need an advocate to take you out of reproach.
Ẹni tó o nílò tí wàá fi bọ́ lọ́wọ́ ẹ̀gàn.
He that you need, that way you free of reproach.
Mo bá Jésù sọ̀rọ̀.
I communicate with Jesus.
Bọ́ ọ bá sàmì, ó wọnú ayé rẹ wá.
You can say amen. Amen.
Masalia kapada lekaba.
Ó mú màálù méjì.
Ó gé màálù wẹ́wẹ́.
Ọ̀rẹ́ wọn wẹ́wẹ́.
Ẹ kó lé kiri kọ̀ọ̀kan lọ sí agboolé kọ̀ọ̀kan.
He cut off into pieces. Go and give them.
Ẹ sọ pé odidi ẹran mo gé báyìí.
Tell them. I have pieces a whole cow.
Ẹni tí ó bá tẹ̀lé mi láti gbèjà Jábésì Gíleádì.
Whoever that refuses to follow me.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀
Bí màá ti gé ìran rẹ̀ ni.
This is how I will cut his generation into pieces.
Ìbẹ̀rù Olúwa sì mú àwọn èèyàn náà.
Àwọn èèyàn wá bẹ̀rù.
Wọ́n jáde bí ènìyàn kan ṣoṣo.
Ọlọ́run a máa ti olùrànlọ́wọ́ láti dìde ìrànlọ́wọ́.
Sometimes God can force your helper to help you.
Wọ́n wá dìde.
And they arose.
Nígbà òdìjọ́ kejì.
The following day, both Nahas and his warriors,
Àti náàsì ni o. Àtàwọn ọmọ ogun ẹ̀ ni o. Wọ́n pa wọ́n nípakúpa.
they slaughtered them.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé Jábésì Gíleádì ló sin òkú Sọ́ọ̀lù.
That's why it was Gabriel the buried Saul.
Wọ́n san ọjọ́ orí àná fún padà.
And he was compensated about yesterday gold that he rendered.
Ogun kan pẹ̀sẹ̀.
There is a battle.
Ìhàlẹ̀ mọ́ bí ẹ̀gàn.
It is bragging at you as a reproach.
Dókítà ti wà confused lórí ọ̀rọ̀ rẹ̀.
That maybe be confused and stop Pastors are avoiding you.
Àwọn pásítọ̀ gan avoid ẹ̀. Bọ́ọ̀ bá sàmì.
If you have a to say, Out of your life.
Ogun yẹn jáde kúrò láyé.
Amen.
Jókòó kù ìṣẹ́jú kan.
Have your seat in a minute.
Bàbá ti bẹ̀rẹ̀ àdúrà, bẹ̀rẹ̀ àdúrà ni.
When start praying. That's all.
Ọ̀sán àmọ̀ kó ti jókòó bíi 25, 30 minutes àbí 40 minutes báyìí.
It is close to 20 minutes that you've been having your seat.
Tó bá ti di alẹ́, ó lè má sí àyè.
Tonight, there may not be.
Atẹ́rẹrẹ kárí ayé tó ń ṣe yìí. Ẹ pé láàárọ̀ náà mo ní ẹ jókòó.
You know, in the morning I told you to have your seat.
Mama, Olúwa ṣàánú mi tẹ́ ń wí. Torí tí n bá ti dé lálẹ́, tó bá jẹ́ wákàtí kan ni màá fi pé àdúrà.
If it is an hour that I will use to give you prayer point, then we shall pray.
Àgbàdua. Mi ò lè explain báyìí lálẹ́.
I will not have grace to explain that this tonight.
Torí òru la wà. Torí òru la wà.
Because of that, I will be in the middle of the night by then.
Ìdí tí mo fi ń ṣàlàyé ẹ̀ púpọ̀ ní ọ̀sán yìí.
That's why I'm expressing it after the other.
Ó di ìtìjú.
It has become a shame.
Ṣùgbọ́n wọ́n rọ́ọ̀lù náàsì àti ogun ẹ̀.
But the small knife and his host,
Wọ́n borí ẹ̀.
Tó o bá borí ẹ̀gàn láyé, wà á jẹ́ akíkanjú.
If you want to overcome your reproach on earth, then you must be so strong.
Ojo kì í borí ẹ̀gàn.
A fearful person can overcome his
Nǹkan kan halẹ̀ mọ́ tí wọn náà sọ di bàbàrà, má sá fún wọn, ìsáfógun.
Those that Bible is breaking at you and you are being scared of, you don't have to be scared of it, you have to face it.
Bọ́ bá ti sá fógun, wọn kàn máa tì ọ́ kiri bí omi òjò ni.
If you are running away from it, you'll be running helter skelter.
Ṣùgbọ́n wọn a máa dojúkọ yọ̀ọ̀sẹ̀.
But you have to face squarely and you overcome it.
Ní ọ̀la, máa sọ nípa ìgbésẹ̀ méje tí Anna gbé.
Tomorrow I will talk about seven steps that Anna took and nine steps that Ruth took.
Máa sọ nípa ìgbésẹ̀ mẹ́sàn-án tí Rúùtù gbé. A wàá gbàdúrà lórí ẹ̀ láàárọ̀.
Then we'll pray over it.
Ṣùgbọ́n ẹ̀gàn kì í fúnyàn láàyè láti lè sọ̀rọ̀.
But reproach, it gives no one chance to talk.
Elizabeth lóyún o.
Elizabeth conceived.
Ẹni gbogbo èèyàn ń pè lágàn.
He that was generally known as a barren woman,
Wọ́n níwà tó mọ́, wọ́n nírìn tó mọ́, ṣùgbọ́n wọ́n yàgàn.
she was barren.
Nígbà òdi Genesis 21 yẹn, Sarah bí ọmọ o.
Genesis chapter 21. Sarah gave birth to a child.
Ní orí kìíní o.
Chapter 1, verse 1.
Ní ẹsẹ̀ kìíní. Genesis 21 verse 1. Wọ́n ó bí ọmọ o.
She gave birth to a child.
Ní ọdún kan tí Ọlọ́run dá fún.
The year that God promised her.
Ọlọ́run sì fún bó ti sọ.
God did it for her the way He promised.
Tí ẹ̀gàn bá ti kú o, gbogbo ìran rere tó ń gbọ́ yóò padà máa ṣẹ.
Once which every good vision you've had will come to pass.
Nígbà òdi ẹsẹ̀ keje.
Verse 7.
Sarah náà kọrin ẹ a màmá àwẹ̀ máa ń gbò wọ́n a sẹ́mi jábọ́ lára gini.
Èèyàn lọ sáà bẹ́ẹ̀ mi náà.
Oníkèmí ṣe kí ni àwẹ̀ tèmi ṣe standard àbí ah ohun ni ah èmi ọmọ kí ni bẹnu àwẹ̀. Ah ebo ni ebọjọ́ karùn-ún mọ̀ ń bá lọ yìí.
Today is the fifth day of my fasting.
Ẹ̀mẹ́wọ́ yọrí ẹ̀.
Ìwọ àti ta ni?
Àjọ wà náà bíríbírí ni. Àmàna láti sọ.
Ìborí ọdún 3 àtàbọ̀ mo ti bẹ̀rẹ̀ àwẹ̀.
Àtijọ́ sọ.
Níbi mo ti bẹ̀rẹ̀ nìyẹn. Àti Christmas àti New Year o. Mo ní mo fẹ́ ọdún 3 àtàbọ̀.
I said for 3.5 years.
Torí mo ka nǹkan kan bọ́ ọ̀ba bọ́ if you call yourself a minister of God, o ò lè gba àwẹ̀.
I read something. Tó bá pẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run, you cannot fast.
Ìránṣẹ́ Ọlọ́run ti ń jẹ breakfast.
Minister of God that takes breakfast.
Yóò padà fast lọ́jọ́ alẹ́ ṣùgbọ́n kò ní padà lè break ẹ̀ mọ́.
In his old age, he will be fasting, but will not be able to make it.
Ọrùn rẹ̀ wo ní gùn. Ó kọrin nígbà tó dẹsẹ̀ keje. Ta ló lè sọ pé
Ó sì wí pé ta ni ìbá wí fún Ábúráhámù pé Sarah yóò fi ọmú fún ọmọ?
Sarah yóò fi ọmú fún ọmọ?
Mo sáà bí ọmọ kan ní ògbólógbòó rẹ̀?
Ta ni ìbá sọ fún Táíwò Òjó pé yóò dìde?
Ta ni ìbá sọ pé Láìdé ó dìde?
Ọmọ dákú ara rẹ̀.
Ta ni ìbá sọ pé Láìdé ó dìde?
Ta ló lè sọ gan tí mo lè gbàgbọ́?
Ta ló lè sọ pé Láìdé ó dìde?
Nítorí ẹ̀gàn tí mo là kọjá.
Torí ẹ̀gàn tí mo là kọjá.
Ẹnìkan máa sọ bá a bá ti ń parí program.
Mẹ́ẹ̀ èmi rèé.
Yẹn ni pé ó fi ẹ̀gàn rẹ pìtàn.
That means you will be talking about people from a story.
Ha! Ta ni ìbá sọ fún pé
Sára wípé Ọlọ́run pa mí lẹ́rìn.
Ọlọ́run gbogbo ẹni tó bá rí mi wọ́n rẹ́rìn pẹ̀lú mi.
Gbogbo ẹni tó gbọ́ wọ́n rẹ́rìn pẹ̀lú mi.
Sọgbọ́n Yorùbá. Ọlọ́run pa mí lẹ́rìn. Ẹni bá gbọ́ wọ́n rẹ́rìn pẹ̀lú mi. Dìde ńlẹ̀.
Be on your feet.
Masalia kafaru kidali makaba. Ṣé 35 minutes tó lè gbàdúrà?
If you're able to pray for 35 minutes,
Bága bá fẹ́ di ọlọ́gbé àga kó mi ọ̀wà.
if that chair is disturbing you, take it away.
Gbé àga kó mi ọ̀wà.
Take it away from where you are.
Pẹ̀lẹ́. À ojú àwọn èèyàn mọ̀ ti so.
These people, they are looking so pale.
Kò tiẹ̀ tí ì dọ̀la. Láìdé oúnjẹ tí ń àfẹ́ tiẹ̀, irun orí funfun, irun gbọ̀n tún funfun.
Àwẹ̀ ni.
Àwẹ̀ ni.
Ọ̀pọ̀ díẹ̀.
Ó lóun ti dá májẹ̀mú lánàá pé wọ́n gba biribiri méjì white kan.
Mẹ́ta ní báyìí.
Ẹ́?
Mo gbọ́dọ̀ bá yín sọ náà ọjọ́ mẹ́ta ní ìbá tẹ.
Ẹ súnmọ́ wájú padà. Ẹ sowọ́ yẹn pọ̀ bẹ́ẹ̀ bá ti déwájú.
Join us together.
W lọ fẹ́ gbà.
Mẹ́ta ni. Ó dàárọ̀ Monday.
Bíríbírí.
Outbreak.
Ìwọ.
Ọlọ́run gbọ́.
Ah.
Ẹ.
Ọ̀rọ̀ rẹ̀ má dàbí bọ̀dá tí ń lọ fi lájẹ ẹ̀bà nínú àwẹ̀ white. Ó ní ká tó ń ro ẹ̀fọ́, ó ní ẹ̀jẹ̀ fọ́, ó ní kò sáta ń bẹ̀ ẹ rò pọ̀ kẹ̀ jẹ́ nínú àwẹ̀ white. Bàbá fẹ́ gbàwẹ̀ kàgbẹ́ tá a bá ń pa gbàwẹ̀ ká lọ jẹun láti tẹ̀ pọ́n mú wa sí i.
This is how you shout.
Ẹ máa sọ.
You say,
Ìfọwọ́sowọ́pọ̀ tí ń fi ẹ̀gàn bá mi jà.
Every together of hands that is your presence with Oh Lord, use that to scatter them.
Olúwa ṣubú tú wọn ká. Kí ni mo wí? Tó fi ẹ̀gàn bá mi jà.
That is reproach to the mighty me.
Pé ẹja disturb ayé rẹ̀.
Let us disturb his life.
Ó ní ẹja lọ gòkè lọ sí Jerusalem.
Let us send to Jerusalem.
Wọ́n ní kí lẹ fẹ́ lọ ṣe?
What do you want to do there?
Ọ̀nà fẹ́ lọ bànújẹ́.
They said they want to make him sad.
Ẹ máa mi ọwọ́ yẹn.
Be shaking those hands.
Gbogbo ìfọwọ́sowọ́pọ̀ tó fi ẹ̀gàn bá mi jà.
Every journey mind that is the message with reproach.
Olúwa tú wọn ká.
Lord, scatter them.
Ó yẹ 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 yẹ.
Orúkọ Jésù. Ẹ mẹ́mẹ́mọ́ o. Gbogbo ìfọwọ́sowọ́pọ̀ tó ń fi ẹ̀gàn bá mi jà.
Olúwa fi kú tí wọ́n ká.
Olúwa tú wọn ká o.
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 Olúwa tú wọn ká o. Ẹ tú wọn ká o.
Olúwa tú wọn ká.
Olúwa tú wọn ká o.
Olúwa tú wọn ká.
Tú wọn ká o.
Olúwa tú wọn ká o. Olúwa tú wọn ká o. Olúwa tú wọn ká o. Olúwa tú wọn ká o. Olúwa tú wọn ká o. Olúwa tú wọn ká o. Ìfọwọ́sowọ́pọ̀ tí ń fi ẹ̀gàn bá mi jà.
Olúwa tú wọn ká o.
Ayérayé o. Olúwa tú wọn ká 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 o. Ayérayé, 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 ayérayé. Olúwa tú wọn ká o. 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 Ìfọwọ́sowọ́pọ̀ tí ń fi ẹ̀gàn bá ayé mi jà. Bàbá mi o. Olúwa tú wọn ká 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 o. Ayérayé, ẹ tú wọn ká o. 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 Ayérayé, Olúwa tú wọn ká o. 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 Bàbá mi o. Ẹ tú wọn ká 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 o. Olúwa o. Ẹ tú wọn ká. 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 Bàbá mi o. Olúwa tú wọn. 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 Olúwa tú wọn.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ dúró, ẹ tún àdúrà yẹn gbà.
Repeat the prayer.
Ọwọ́ tó fọwọ́sowọ́pọ̀
Every hand that joins together
láti fi ẹ̀gàn pọ́n mi lójú.
to afflict me with reproach.
Ọmọ sọ pé fi kú tú wọn ká.
Say, you that to scatter them.
Ọwọ́ tó fọwọ́sowọ́pọ̀ lé mi lórí.
Every hand that joins together over me.
Tí wọ́n fi ń fogún jà mí.
That you're using body to oppress me.
Olúwa.
Oh Lord, Jesus scatter them.
Ẹ fi kú tú wọn ká. Ó yọ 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 yọ.
Nínú
Ọwọ́ tó fọwọ́sowọ́pọ̀ tó fi ogún jà mí. Olúwa tú wọn ká o. Ẹ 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 tú wọn ká o. Olúwa o. Tú wọn ká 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 o. Olúwa o. Ẹ tú wọn ká o. Ẹ tú wọn ká o. Ẹ tú wọn ká o. Ọwọ́ tó wọ́n láì jẹ́ mi lọ. Ẹ tú wọn ká o. Ẹ tú wọn ká o. Tú wọn ká o. Tú wọn ká o. Olúwa tú wọn. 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 Ẹ tú wọn. Ẹ tú wọn. Ẹ tú wọn. Tú wọn ká o. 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 Ẹ tú wọn. Ẹ tú wọn. Ẹ tú wọn. Ẹ tú wọn. Ẹ tú wọn.
Ẹ tú wọn ká o.
Ẹtú ọ̀gá o, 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 bàbá mi o, ẹyẹ tí wọ́n, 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 ẹtú wọn, ẹtú wọn, ẹtú wọn, ẹtú wọn, bàbá mi o, ẹtú wọn ká, tí wọn ká, tí wọn ká.
Jésù Olúwa wa.
Ẹ já ọwọ́ yẹn.
Free your hands.
Ẹ gbé ọwọ́ báyìí.
Raise them this way.
Tẹ́ ẹ bá ti pe Jésù.
After calling upon the name of Jesus.
Gbogbo ẹni tí ń fogún jà mí.
Those that wage war against me,
Tó ń bá mi dọ́gbọ́n wọ́nà àbáyọ.
that is establishing me for way out for me.
Ẹ̀mí mímọ́ bá ń sá.
Holy Spirit smiting.
Màá ká bàrúwàdà. Àwọn tí ń fogún ja ìpè mi.
Those that wage war against my calling.
Tí wọ́n tún dúró bí olùgbàlà.
And they act as my savior.
Bàbá ẹ sá.
Oh my Father, strike them all.
Ẹni tí ń fogún jọ mí.
He that is waging on my children.
Tó tún ṣe bí ìgbà tó bá mi lọ́nà.
That is acting as the time looking for way out for me.
Bàbá ẹ bá sá.
Oh my Father, strike him to death.
Yọ̀yọ̀yọ̀yọ̀.
Ẹni tí kò tó jà bọ̀ tó tó ń bá mi wá àbáyọ, olùbá ń sábà, olùbá sá, olùbá sá o, olùbá sá, olùbá sá, olùbá sá, ẹnikẹ́ni tí kò tó jà mí, tó tó bá mi wá àbáyọ, bàbá mi o, ọba sá, olùbá sábà, olùbá sábà, olùbá sábà, ayérayé, olùbá sábà, olùbá sábà, olùbá sábà, bàbá mi o, olùbá sábà, olùbá sábà, olùbá sábà, olùbá sábà, olùbá sábà, bàbá mi o, Sá, olùbá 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 sá, ayérayé, olùbá sá, olùbá sá, olùbá sá, olùbá sá o, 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 olùbá sá, olùbá sá, olùbá sá, olùbá sá, ayérayé, olùbá sá, sá, ẹ̀bá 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 sá, ayérayé,
Ẹ sá wo. Ẹ sá wo, ẹ sá wo, ẹ sá wo.
Sábà.
Olúwa wa.
Ó kú ẹ̀kan.
It's one more time.
Ẹ tún gbà.
Repeat again.
Gbogbo ọ̀tá ìkọ̀kọ̀.
Every hidden enemies.
Ogun ọ̀tá tó ṣòro ṣẹ́jú lógun ọ̀tá àkọ́kọ́.
The word that is difficult to conquer is the battle of anyone.
Tó fi máa gbọ́rọ̀ rẹ lé wọn lọ́wọ́.
You will not know you are the one behind it.
Àwọn náà sì lógun rẹ.
And they are battle.
Masali akaparu makabaya. Ẹ jẹ́ nìkan bínú.
Let someone be provoked.
Ta ni bẹ nídìí ogun mi?
Who is behind my battle?
Gbogbo ọ̀tá ìkọ̀kọ̀.
Every hidden enemies.
Tí mi ò fura sí.
They are not suspecting.
Olúwa lónìí.
Oh Lord, today.
Ẹ bá ń sá wọn lọ́gbẹ́.
Strike them to death.
Kí ni kò ṣe?
Get them wounded. Get them wounded.
Ọ̀tá ìkọ̀kọ̀.
The hidden enemies.
Tí mi ò fura sí.
They are not suspecting.
Olúwa lónìí.
Oh Lord, today.
Ẹ sá wọn lọ́gbẹ́.
Get them wounded.
Yọ̀yọ̀yọ̀yọ̀yọ̀.
Orúkọ Jésù. Ogun ọ̀tá ìkọ̀kọ̀ tí mi ò fura sí. Olúwa sá wọn lọ́gbẹ́. Olúwa sá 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 lọ́gbẹ́. Ayérayé. Olúwa sá lọ́gbẹ́. Olúwa sá lọ́gbẹ́. Olúwa sá. Olúwa sá. Olúwa sá. Olúwa sá. Olúwa sá lọ́gbẹ́. Olúwa sá lọ́gbẹ́. Olúwa sá. Olúwa sá. Olúwa sá. Olúwa sá. Olúwa sá. Lọ́gbẹ́. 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 Lọ́gbẹ́.
Olúwa ẹ sá o, ẹ sá o, sálọ́gbẹ́ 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 o. Ọ̀tá kọ̀kọ̀, ọ̀tá kọ̀kọ̀, ní ìfurasí, lójókòó mi, sálọ́gbẹ́ o, sálọ́gbẹ́ sálọ́gbẹ́ o, sálọ́gbẹ́ o, sálọ́gbẹ́ o.
Ayérayé,
Ẹnikẹ́ni tó wà nídìí tí wọ́n lakọjá, sálọ́gbẹ́ o, sálọ́gbẹ́ o, sálọ́gbẹ́ o, sálọ́gbẹ́ o. Olúwa o, Olúwa o, Olúwa o, sá o, sálọ́gbẹ́, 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 sáwọlọ́gbẹ́, sálọ́gbẹ́, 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 sálọ́gbẹ́,
Ayérayé, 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 Olúwa sá, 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 Olúwa o, ẹ sá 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 o.
Ẹlòmíà máa bá yẹn jà lójú oorun, á lóun òrojú ẹ̀.
Some will find someone in the dream and say, "I not see his face."
Ó kú ẹ̀kan mà.
So just one time.
Gbogbo ẹni tí ń ṣe mí tó farasin.
Those that behind my problem, but they are well hidden.
Ẹ̀mí mímọ́ bá ń kọlù wọn.
Holy Spirit, strike them down.
Kí ni kó ṣe? Enough is enough. Ó ti tó gẹ́.
It is enough.
Ẹni tó ń ṣe mí tó farasin.
He that is behind my problem but is hiding.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Kó tó pé 24 hours.
Before 24 hours.
Mo fẹ́ rí ọwọ́ tó lé lára wọn.
I want to see a strong in his body.
Wọ́n máa tẹnumọ́ pé ẹ kọlù.
He says smiting.
Olúwa bá ń kọlù.
Olúwa smiting.
Yọ́yọ́yọ́yọ́yọ́yọ́.
Ẹ̀mí mímọ́, gbogbo tó ń ṣe mí tó farasin, Olúwa kó tó pé 24 hours, Olúwa kọlù, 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 ayérayé, Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa kọlù, ọba mi, kọlù, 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 Olúwa, kọlù, ọba mi, kọlù, Jésù, kọlù, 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 Olúwa, kọlù, Olúwa, kọlù, Olúwa, kọlù, Olúwa, kọlù, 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 Olúwa, kọlù, Olúwa, kọlù, Olúwa, kọlù, Olúwa, kọlù, Olúwa, kọlù, Olúwa, kọlù, Jésù, kọlù, Olúwa, kọlù, Olúwa, kọlù, Olúwa, kọlù.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ yí àdúrà padà.
Change the scope of the prayer.
Bẹ́ẹ̀ bá ti pariwo Jésù.
After shouting the name of Jesus.
Gbogbo irúgbìn ẹ̀gàn tí ń bẹ lára mi.
Every seed of reproach in my body, go out.
Ó yá jáde. Ẹ sà.
Sir,
O mẹ́jọ ní ń bẹ pẹ̀lú ẹ̀gàn.
Eight things have to do with reproach.
Universal ní ẹ̀gàn.
And it is universal in nature.
Bẹ́ẹ̀ni. O tí ayé ń gàn ọ̀ sí ẹnìkan náà larú ẹ̀ kọjá táyé ń gàn.
That's how it is. What people say mock someone is going through it and it's being mocked as well.
Ṣèwọ nìkan.
You are not the only one.
Bẹ́ẹ̀ ní bá gbàdúrà lọ bọ́ ń bẹ̀.
But he that pray will be free of it.
Ohun àkọ́kọ́ nìyẹn.
That's the first thing.
Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀gàn ọ̀dá ènìyàn mọ̀.
The second, reproach recognize no one.
Kò mọ kọ́là.
It doesn't recognize color.
Tó kọ̀ recognize kọ́là.
It doesn't recognize color.
Pé mo lo kọ́là ọrùn.
That I put on color.
Joshua olórí àlùfáà.
Joshua the priest.
Aṣọ èérí ń bẹ lọ́rùn ẹ̀.
He was clothed with filthy garment.
Ẹ̀gàn ọmọ kọ́là.
Reproach did not recognize
Tó má bèbè bẹ́ẹ̀ àbí mo ti lo kọ́là.
that I'm using color.
Tọ́kàn ẹ̀gàn pẹ̀lú yẹn.
It has to do with reproach.
Àmàká bàrúwàmàtà.
Ẹ̀mí mímọ́.
Ẹ̀kẹta.
The third,
Ẹ̀gàn kì í bí tí ènìyàn.
reproach doesn't pity people.
Pé mo mà ti dá lórí èbìkẹ́ jẹ́ ń filẹ̀.
They have stagnated him, let me release him.
Awé tí ọjọ́ orí dá.
It will get the age wasted.
Òpó náírì.
The widow of nine
Àti ẹ̀gàn dìde sí i. Ọgbọ́n máa kan ṣoṣo lọ́wọ́ ẹ̀.
took the only child she had.
Kì í ṣe nǹkan tí ń bí tí ènìyàn. Luke 7:11.
It is not the
Ọgbà ọmọ lọ́wọ́ rẹ̀.
It killed her child.
Ọgbà ọmọ lọ́wọ́ rẹ̀.
It killed her child.
Ìmọ̀ kàbàrú àmà.
Ẹ̀mí mímọ́.
Ẹ̀gàn kì í rẹ̀spẹ̀tì ènìyàn.
Reproach is a respecter of no man.
Rẹ̀spẹ̀tì.
It doesn't respect anybody.
Fáráò.
King Pharaoh.
Ó ní ta ni Ọlọ́run yín tí ó gbà yín lọ́wọ́?
Who is your God that will rescue from me?
Wọ́n rò pé wọ́n yọ rẹ̀spẹ̀tì ẹ̀.
Don't think he's respecting you.
Ẹlẹ́ẹ̀kẹjọ kẹ̀ka karùn-ún.
The fifth.
Ẹ̀gàn kì í gba àpúrúfà kó tó jáyàn.
Reproach doesn't seek for approval for wage against someone.
Ẹ̀rí ẹni ó ti ẹnìkan ó lóun ti fi sọ́ọ̀bù rẹ́ǹtì ó ti lọ Amẹ́ríkà.
Someone says he's in job to rent and he's going to America.
Port of entry wọ́n ti dá padà.
He was deported at the point of entry. He has been sure that he's gone.
Ẹ̀gàn ọgbà àpúrúfà kó tó di pọ́ lọ dúró dè lọ.
Reproach. He went seek for approval. He was there waiting for him.
Wọ́n kàn dá padà wálé ni.
And he got him deported.
Ẹ̀gàn ò ní ìdí àpúrúfà.
Reproach doesn't need approval.
Pé wọ́n ti sáyìn rẹ̀.
That they are yet to endorse it.
Ẹni tó lógo ní dúró di àpúrúfà.
It is it that is no respect for approval.
Ẹ̀gàn ò dúró di àpúrúfà.
Reproach is not waiting for approval.
Kò ní ìdí kọ́sẹ̀ Pé mo fẹ́ jà ọ́.
He doesn't have to seek for approval. There was wage against you.
Kí ìjọ àbí mọ́jà ọ́.
Should I wage against you or not?
Kò sí tọ́kan ẹ̀gàn.
That is not his business.
Ìdálí màkàbà. Ẹ̀gàn lè sọ èèyàn dilẹ̀ ẹlẹ̀.
Reproach can bring someone down.
Ọlọ́run àrà Súnémù.
That way the
Kí ló mú bọ̀ wálé? Naomi kí ló mú bọ̀ wálé?
Empty handed.
Torí ẹ̀gàn dúró tì í. Ó pẹ́ ní ẹ̀gàn dúró tì í.
Because reproach is You that your victor of reproach.
Tó lóun fẹ́ sọ ìrìn àjò ògodò fún. Ó gbọ́ tàbí ẹ̀gàn láyé rẹ̀. Ó pé Jésù.
I call Jesus.
Ó gbọ́ ilé jáde.
Amen.
Oh yes.
Ẹ̀gàn bẹ̀rẹ̀ láti inú oyún.
Reproach started from the womb.
Ọmọ tí wọ́n bí tí ò lójú yẹn bó wọ́n ti bí.
A child that had no trace of eyes.
Ẹ́?
Ẹni ó yarọ yẹn bolo ti jáde wá?
The person that was slain was slain from his mother's womb.
Sẹ́ẹ̀rí ètò ẹ fẹ́ gbà yìí.
This one you about to pray.
Ẹ kọ́kọ́ pariwo.
Shout.
Ẹ̀gàn tá a bí mi mọ́.
The reproach that they gave birth to me.
Ọ̀gá, ẹ̀gàn má gbègbè o.
Reproach doesn't know the environment.
Agbègbè ẹgbẹgbẹ̀rún gbá Amẹ́ríkà, ayé wọn burú jáyé ẹni tí ń bẹ Nàìjíríà lọ.
Times of people, when they go to America, their life over there was not upright.
Torí ẹ̀gàn ẹ̀gàn ò respect environment.
Reproach is no respecter of any environment.
Ọ̀sánlé.
That ran away from home.
Ẹgbẹgbẹ̀rún sákò ní ìlú wọn, Èkìtì ọ̀sálù Èkó. Ayé wọn burú jáwọn tó wà lóko lọ.
Thousands of people relocated from Ekiti. And their life is worse than those in the village.
Torí ẹ̀gàn má gbègbè.
Because people doesn't know environment.
Amasali akaba. Ẹ jẹ́ nìkan ó ké.
Let someone shout.
Ìwé ẹ̀gàn tá a bí mi mọ́.
Reproach that was given Out of my body.
Jáde lára mi. Oyè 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 oyè.
Ẹ̀gàn tá a bí mi mọ́. Jáde, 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 ìwé ẹ̀gàn bí mi mọ́. Oya jáde, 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 ìwé ẹ̀gàn bí mi mọ́. Lára mi, oya jáde, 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 ìwé ẹ̀gàn tàbí mi mọ́. Lára mi, oya jáde, oya jáde, oya jáde, oya jáde, oya jáde, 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 ẹ̀gàn tàbí mi mọ́ lára mi, oya jáde, oya jáde, oya jáde, oya jáde, oya jáde, oya jáde, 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 ẹ̀gàn lára mi tàbí mi mọ́, oya o, jáde, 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 lára mi, lára mi, lára mi, lára mi, lára mi, jáde, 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 ẹ̀gàn lára mi tàbí mi mọ́ lórúkọ Jésù, oya jáde, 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 oya jáde,
Jáde.
Olúwa.
Amen.
Gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
You have to repeat it.
Àtinú oyún la ti bí Ísọ̀ ti kórìíra ti kórìíra.
Right from his mother's womb, Esau has been hated.
Mo fẹ́ràn Jákọ́bù o, ṣùgbọ́n mo kórìíra Ísọ̀.
I love Jacob, but I hate Esau.
Ismail, àtinú oyún la ti ṣépè fún pé yóò máa jà kí n tiẹ̀ ni.
Ismail was called right from his mother's womb that will be a dog.
Àbímọ ni.
They will give it to him through that.
Àwọn ogun kan bẹ tó jẹ́ pé ó ju ọjọ́ orí èèyàn lọ.
There is a giving birth that's above everybody's age.
Tá a bí pẹ̀lú ènìyàn.
Something that the picture someone with.
Tọ́mọ ìtàn ènìyàn ju ènìyàn lọ.
That knows someone's story and history more person.
Ẹ gbà lẹ́ẹ̀kan sí ẹ̀yin tí mò ń sọ yìí.
Repeat if you understand what I'm saying.
Ẹ̀gàn tá a bí mi mọ́.
The reproach they gave birth to me.
Ẹ̀gàn tí mo dáyé bá.
The one that I met in this world.
Èmi ò bọ́ ṣe mọ́.
I'm no more interested in you.
Jáde lára mi.
Go out of my body.
Jáde lára mi.
Out of my body.
Ọyọyọyọyọyọyọyọyọ.
Jésù. Ẹ̀gàn tá a bí mi mọ́, tí mo dáyé bá lára mi, mi ò bọ́ ṣe mọ́. Oya jáde, jáde, oya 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 jáde, ìwé ẹ̀gàn tá a bí mi mọ́, tí mo dáyé bá lórúkọ Jésù, oya jáde, oya jáde, oya jáde, oya jáde, oya jáde, lára mi, jáde, lára mi, jáde, lára mi, jáde, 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 ẹ̀gàn tàbí mímọ́ èyí tí dáyé bá orúkọ Jésù, oya jáde, oya jáde, oya jáde, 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 lára mi, lára mi, lára mi, lára mi, jáde, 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 lára mi, lára mi, lára mi, lára mi, lára mi, jáde, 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 jáde.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ sowọ́pọ̀.
Join us together.
Psalm 69 verse 7.
Psalm 69 verse 7.
Ó ní nítorí tirẹ̀ ní ẹ̀gàn ṣe bò mí.
He said, I'm a victim of because of you.
Ó ní èmi sì di orin àwọn ọ̀mùtí.
And I've turned the song of drunkards.
Ìtìjú bò mí lójú.
Èmi di àjèjì.
Àwọn arákùnrin mi gan ọ̀fẹ́ rí mi mọ́. Àwọn ọmọ ìyá mi gan mo dàbí àlejò wájú wọn. Mo pè wọ́n gbà mí wọn àgbé. Ẹ̀gàn àwọn tó gàn ọ́ ṣubú lù mí. Mo fi àwẹ̀ jẹ́ra mi ń yà mọ́ sọkún. Èyí tó di ẹ̀gàn mi, ayé tó gàn mí pé àwẹ̀ tó gbà kí ló mú bọ̀. Ọ̀gá bọ́ bá jẹ́ ọ̀jẹ̀ ló fi gbàdúrà lóru. Mo sunkún, mo fà àwẹ̀ jẹ́ra mi níyà. Mo náà tó dẹ̀gàn.
I went to the fasting and it turned to reproach.
Ayé tó gàn mí.
They mocked me.
Bẹ́ńjọ́ ti ń gbà àwẹ̀.
That since you be fasting.
Mo ń gbọ́. Mo tún wọ sọ bí aṣọ ẹni tí àìsàn ṣe. Àwọn èèyàn wá ń pòwe pò rárá alé rẹ̀. Àwọn tó dúró lẹ́nu ọ̀nà lọ́ọ̀kan rí mi tí mò ń kọjá, wọn ní títún lọ ṣọ́ọ̀ṣì nu. Àwọn ọ̀mùtí ń kẹ́gàn mi. Mo di orin àwọn ọ̀mùtí. Akaba imasa dali kaba sọ̀rọ̀ dí àti gbàdúrà báyìí. Tọ́ba lọ sí verse 20.
Verse 20.
Ó ní ẹ̀gàn ti bà mí nínú jẹ́, mo kún fún káànú, mo wòye fẹ́ni tí ó ràn mí lọ, ìrì èèyàn. Ah! Mo tún wẹ́ni tí ó tù mí nínú, mi rí. Ọ̀gá.
Master,
Ibi tá ń lọ la dé yìí.
we've gotten to our destination.
Mo tún gbààwẹ̀.
I fasted.
Wọ́n tún gàn mí.
They mocked me.
Àwọn tó dúró lẹ́nu ọ̀nà rí mi tí mo sọ.
Those are they saw me fasting.
Àwọn náà tó gàn mí.
And they mocked me.
Mo di orin fáwọn ọ̀mùtí.
I've done a song of drunkard.
Ẹ máa sọ.
Be saying,
Ogun tí ń gan Ọlọ́run nínú ayé mi.
The part that's mocking God in my life.
Ẹ̀mí mímọ́ fòpin sí ní.
Holy Spirit put an end to it today.
Nígbà wo ni?
Today. Right now.
Àmàsákàpá. Ogun tí ń gan Ọlọ́run láyé mi.
The part that's mocking God in my life.
Bàbá mi.
My Father.
Ní ìsìn ni.
Right now.
Ẹ bá fòpin sí.
Put an end to it.
Ẹ fòpin sí. Oyeyeyeyeye.
Ọlọ́run nínú ayé mi, bàbá mi o, ẹ fòpin sí, ẹ fòpin sí, ẹ fòpin sí, ẹ fòpin sí, Olúwa o, ẹ fòpin sí, bàbá mi o, bàbá mi o, fòpin sí, fòpin sí, ayérayé, fòpin sí, bàbá mi o, fòpin sí, fòpin sí, fòpin sí, fòpin sí, nínú ayé mi, Olúwa o, fòpin sí, fòpin sí, fòpin sí, fòpin sí, Olúwa fòpin sí o.
Jésù Olúwa wa.
Àmín Jésù.
Àbí tí ń ka òye yín.
The reproach that makes people to Oh Lord, swallow it now.
Olúwa gbé mi ní ìsìn. Ìgbà wo ni kò gbé mi?
Why do I swallow it? Swallow it now.
Ẹ̀gàn tí ń kàn mí mọ́ ọ lá.
The reproach that is mocking me.
Olúwa gbé mi ní ìsìn.
Oh Lord, swallow it now.
Oyeyeyeyeyeyeyeye.
Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, ẹ̀gàn tí ń gàn mí mọ́ Ọlọ́run. Ọlọ́run gbé mi ní ìsìn, ó yá gbé mi, ó yá gbé mi, ó yá gbé mi ní ìsìn, ó yá gbé mi ní ìsìn, ẹ̀gàn tí ń gàn mí mọ́ lórúkọ Jésù, ó yá gbé mi, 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 ayérayé gbé mi, ó yá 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 gbé mi, ẹsìn, ó yá gbé mi, ẹsìn rẹ̀, ó yá gbé mi, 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 Olúwa o, ó yá gbé mi, ó gbé mi, ó gbé mi, gbé mi, ó yá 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 gbé mi.
Jésù Olúwa wa.
Amen.
Gbé ọwọ́ lé orí o.
Put hands on head.
Ẹ tún àdúrà gbà.
Then repeat the prayer.
Àánú gbé ẹ̀gàn mi mì.
Mercy swallow my reproach.
Oh. Psalm 123 verse 3.
Olúwa ṣàánú fún mi.
Nítorí tí kíni?
Torí mo kún fún ẹ̀gàn púpọ̀.
Púpọ̀ púpọ̀.
Ọkàn wa kún púpọ̀ púpọ̀ fún ẹ̀gàn.
Ọkàn mi kún fẹ́gàn púpọ̀ púpọ̀.
Àwọn onírera.
Àwọn onírera.
Àti fún ẹ̀gàn àwọn agbéraga.
Àtàwọn agbéraga. Ẹ̀gàn.
Reproach.
Ẹ máa sọ pé àánú gbè mí.
Say mercy swallow it.
Gbogbo táyé fi ń bú mi bí ẹ̀gàn.
Whatever they use your business reproach.
Lálẹ́ òní ni.
Tonight.
Àánú gbè mí o. Ó yọ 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 yọ.
Ẹ̀mí nínú gbogbo ntáyé fi ń bú mi bí ẹ̀gàn rárá lè nínú Olúwa gbé mi, àánú gbé mi, àánú gbé mi, àánú gbé mi. Gbogbo ntáyé fi ń bú mi bí ẹ̀gàn lálẹ́ nínú àánú gbé mi, àánú Olúwa o, Olúwa gbé mi, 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 àánú Olúwa o, Olúwa gbé mi, Olúwa gbé mi. Gbogbo tí ayé fi ń bú mi bí ẹ̀gàn lálẹ́ nínú ayérayé, Olúwa gbé mi, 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 ayérayé, Olúwa gbé mi, bàbá mi, ẹ gbé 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 mi, Olúwa o, ẹ gbé mi, ẹ gbé mi, ẹ gbé mi nínú ayé mi, bàbá mi o, bàbá mi o, bàbá mi o, bàbá mi o, ẹ gbé mi. Etí ayé ń gbé mi bí ẹ̀gàn ayé nínú ẹ̀mí mímọ́, ẹ gbé mi, àánú Olúwa o, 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 ẹ gbé mi, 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 àánú Olúwa o, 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 ẹ gbé mi, ayé mi, ẹ gbé mi, ẹ gbé mi, àánú Olúwa o, àánú Olúwa o, àánú Olúwa o, àánú Olúwa o, etí ayé ẹ gbé mi bí ẹ̀gàn, bàbá mi o, àánú òní, àánú Olúwa o, ẹ gbé mi nínú ayé mi, ẹ gbé mi, ara mi, Ẹ gbé mi, ẹ gbé mi, ẹ gbé mi, ẹ gbé mi, Olúwa o, àánú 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 Olúwa o, ẹ gbé mi, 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 bàbá mi o, ẹ gbé mi, àánú Olúwa o, àánú Olúwa o, àánú Olúwa o, lónìí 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 lónìí, ẹ gbé mi, Olúwa gbé mi.
Àánú gbé mi.
Amen.
Masaki barua dali mataba. Nítorí àánú, nítorí agbára Ọlọ́run.
Because of mercy and the power of God.
Ohun tí ayé rí bí ẹ̀gàn lára rẹ tí wọ́n fi ń bú ọ.
What is sees as a reproach that made that to
Ohun tí ayé ń wò nínú ayé rẹ tí wọ́n fi ń kẹ́gàn.
What is sees as reproach that made that to mock you.
Ọlọ́run àwọn àpọ́sítélì.
O God of the apostles.
Ó fi àánú gbèmí lálẹ́.
Jésù. Amen.
Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi.
Èmi kò fẹ́ mọ́ ara tó lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábèsè, wo ṣùgbọ́n ayé mi.
Dúró dáadáa.
Stand right.
Ó kó àdúrà méjì sí mẹ́ta tí màá pè.
I have two or three prayer points to give you.
Ẹ máa tẹnu mọ́.
Be saying,
Ìwọ irúgbìn ẹ̀gàn.
You seed of reproach, go out of my body.
Jáde lára mi. Kí ni mo ní ọ jáde?
What did I say?
Wàá máa mi ara.
We'll be shaking about it.
Irúgbìn ẹ̀gàn.
You seed of reproach, out of my body.
Jáde lára mi. Kí ló ń ṣe lára mi?
What are you doing in my body?
Jáde lára mi.
Go out.
Oyoyoyoyoyoyo.
Ẹ̀mí mímọ́, ìwọ irúgbìn ẹ̀gàn jáde lára mi, ó yá jáde, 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 irúgbìn ẹ̀gàn lára mi, ó yá jáde, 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 irúgbìn ẹ̀gàn kí ló ṣe nínú ayé mi, ó yá jáde, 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 irúgbìn ẹ̀gàn lára mi, jáde, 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 irúgbìn ẹ̀gàn lára mi, kí ló ṣe, ó yá jáde, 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 irúgbìn ẹ̀gàn lára mi, jáde, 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 jáde. Irúgbìn ẹ̀gàn lára mi kí ló ṣe? Ó yẹ o, jáde, ó yẹ o, jáde, ó yẹ o, jáde, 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 jáde. Irúgbìn ẹ̀gàn lára mi kí ló ṣe? Jáde, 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 láyé mi, jáde, jáde, lára mi, jáde, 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 jáde. Òyà jáde, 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 jáde.
Mélòó la gbàdúrà tá ń gbà lọ lẹ́ẹ̀kan yọkù? Ẹ jẹ́ ọwọ́ ẹnìkan mú.
Who sounds then?
Mẹ́rin la gbà, ó kù mẹ́ta.
It remains just three.
Ẹ máa ọwọ́ ẹ̀gàn
You end of reproach that is working in the body of his servant.
tó ń ṣiṣẹ́ lára àránṣẹ́. Ẹ béèrè orúkọ rẹ o.
Ask for the person's name.
Jáde lára rẹ̀.
Go out of his body.
Kí ni kò ṣe lára ẹ̀?
Out of his body.
Jáde.
Tó sì ń jà lọ ni. Ọwọ́ ẹ̀gàn lára Táyọ̀ ọmọ Òjó.
You end of reproach In Larry's body.
Jáde.
Out.
Oyeyeyeyeye.
Ẹ̀mí mímọ́, ọwọ́ ẹ̀gàn lára mi.
Ọwọ́ ẹ̀gàn.
Jáde, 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 jáde. Ọyá jáde, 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 ọyá jáde. Ọwọ́ ẹ̀gàn lára mi. Ọyá jáde, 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 ọwọ́ ẹ̀gàn, ó yá o, jáde, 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 ọwọ́ ẹ̀gàn, ó yá o, jáde, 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 ọwọ́ ẹ̀gàn, ó yá o, jáde, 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 ọwọ́ ẹ̀gàn, ó yá, jáde, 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 ó yá, jáde.
Ẹ mú ẹlòmíì. Ọwọ́ ẹ̀gàn.
A hand of reproach.
Obìnrin yẹn.
That woman,
Wọ́n ní kó wá rí mi, wọ́n ní kó wá rí mi níbì kan.
they told her to come and see me somewhere.
Ó wá bá mi pàdé mbẹ̀.
She met me over there.
Mo ní Olúwa ní ẹ bí ọmọ.
I said, God said you have no child.
Ó ní yẹn kọ́ ni tí ó ń ṣẹlẹ̀.
She said, that's not what is happening.
Ó ní ẹnìkan jẹ mí lówó, mo fẹ́ rí yín kó sanwó ni.
He said, someone is owing money and I want that person to pay me my money.
Mo ní Olúwa ní ẹ bí ọmọ.
God said you have no child.
Ó là ní yẹn kọ́ ni tó ṣẹlẹ̀.
She said, that's not what is happening.
Ó ní ẹni tó jẹ owó kó sanwó.
The person that owns me this money should pay.
Mo ní Olúwa sọ fún mi pé ẹ̀ ń wá ọmọ.
God said to me that you are seeking for the fruit of the womb.
Ó ní ẹ gbàgbé, ó ní yẹn ti jẹ lọ.
He said, that one is gone.
Mo ní kí ni túmọ̀ ẹ̀? Ó ní ó ní ọmọ kẹ̀.
I said, what does He said, what do you mean by child?
Ó ní I'm going to 54 years.
Ó lóun ti fẹ́ pé 54 years.
Ó ní mi ò kúkú ní nǹkan oṣù mọ́.
She said she has gone to menopause stage.
Ó ní ọkùnrin tí mò ń fẹ́ ti kọ̀ mí lẹ̀.
And the man that I'm dating has left me.
Ọlọ́run ní gbà.
God said, pray for her.
Ọba gbàdúrà fún.
I did.
Ọkùnrin yẹn kọ́kọ́ pè padà.
The man called her
Ẹni yẹn send invitation sí pápó ní Amẹ́ríkà.
and sent invitation to her to come and meet in America.
Dílà lẹ́ni yẹn l'Amẹ́ríkà.
The person is a dealer in America.
Ọba lọ́ba.
She went to meet him.
Ọkọ̀kọ́ dé, ó ṣépè, kò lóyún. Ọba ọmọ ọ̀dọ̀jà. Ọba ọmọ ẹ̀gbẹ́ ẹ̀jà.
She fought with her maid.
Ó wá sí pípé tó ń bá tún kí ọ láyé kó má rọ̀ ọmọ bí.
Because I've said that if she did that, she now have a way out.
Ọ̀sẹ̀ kejì ni ó rẹ̀ jẹ padà.
The following week, she had miscarriage.
Torí wọ́n ṣẹ́tú ìjà padà ńjọ́ kẹta.
They made peace the third day.
Ọlọ́run ló ti bà májẹ̀mú jẹ́.
God said she had destroyed the covenant.
Máa ò máa mú kí ẹ̀gàn tán lára ẹ̀sẹ̀.
But we make that reproach to be out of her life.
Ó ní kí n tó dáwọ́lé.
That she laid hands on her.
Ọba tó dáwọ́lé.
I did.
Mo gbàdúrà.
I prayed.
Nígbà ó pé 56.
When she got 56, she gave birth to a child.
Ọba bí ọmọ. Wọ́n ní kí ló kọ tẹ́ ẹ sọ?
He said, "What is the name I want to give her?"
Ó ní mò ń lọ Ìbàdàn.
She said, "I'm going to Ibadan."
Ó ní Ìbàdàn màá ti sọ ọmọ lórúkọ.
That is when I will have the naming ceremony.
Ó ní mi ò sọ ọmọ lórúkọ ní Iléṣà.
It is not going to take place.
Ẹ di ọwọ́ ẹ nìyẹn mú.
Hold the person's hand.
Wọ́n gbé dé Ìbàdàn. Ọlẹ́yin lẹ́ sọ ọmọ lórúkọ.
He said, "You must keep this baby name."
Mo ní mò ń lọ sí Ìlọrin.
I said, "I'm headed to Ilorin."
2 ni mo máa kó Ìbàdàn.
I will leave here by 2.
Ó ní ẹ máa bọ̀ 12.
He said, "Be coming by 12."
Ó ní màá fi némi sí 12.
I will make it 12.
12 to 2.
12 to 2.
Bàtà débi némi.
When we go to the name ceremony center, the place was filled up.
Gbogbo agbègbè kún. Àríbi páàkì sí.
We have no parking space.
Agbé mọ́tò sẹ́gbẹ̀ẹ́ kan.
We put somewhere that because the person is rich.
Torí ọmọ olówó ni. Gbogbo àwọn Ìjẹ̀ṣà pé síbẹ̀.
If the people were there, she carried a baby.
Ó gbé ọmọ yẹn dání. Wọ́n kọrin lọ lọ́wọ́.
They were singing.
Ó ní ẹ bá ń gbọ́ máa mi.
He said, "Let me have my baby.
Ó ní ẹ bá ń gbé.
Let me have my baby."
Ó ní mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí.
I know you people that are here.
Ẹ wá nítorí àti wá bá mi yọ̀.
You are not here to rejoice with me.
Ẹ wá wò pé sẹ́gàn dògo ni àbẹ́gàn wà.
You are here to see maybe my reproach turn to glory or not.
Ẹ wá wò pé ṣé mo lè bímọ ni àbí bímọ.
Do you? You are thinking maybe I can actually give it out.
Ẹ wá wò pé sóòótọ́ ni àbírọ́.
And you are here to check the fact that it's true or not.
Ẹ wá wò pé sọ possible àbí Kò sí tójú òrìrì.
You are here to see whether it's possible or not. There is nothing under the heaven.
Ó sì gbé ọyàn jáde.
She brought her breast.
So, ó ní gbogbo ẹ̀yin tí ẹ wá tó jẹ́ delegate, ó ní ẹ lọ jíṣẹ́ ńlé.
That you that your delegate go and deliver a message that God has given me a child.
Ọlọ́run fún mi lọ́mọ. Ẹ di ọwọ́ yẹn mú.
Get hold of the hand.
Kálukú wa nàgà.
They were actually giraffing.
Ẹ bínú ẹ ké.
Shout aloud.
Ọwọ́ ẹ̀gàn lára Táíwò.
The of reproach in the body of
Ọwọ́ ẹ̀gàn lára Monísọ́lá.
Kí ló ń ṣe lára rẹ̀?
What are you doing in his body?
Kí ló ń ṣe lára rẹ̀?
Out.
Oyeyeyeyeyeyeye.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ọwọ́ ẹ̀gàn lára kejì, ó yá jáde lára rẹ̀, ó yá jáde jáde, ó yá jáde, ó yá jáde, ọwọ́ ẹ̀gàn, ọwọ́ kejì, ó yá jáde, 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 ọwọ́ ẹ̀gàn lára kejì, ó yá jáde, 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 ọwọ́ ẹ̀gàn lára kejì, ó yá jáde, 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 ọwọ́ ẹ̀gàn lára rẹ̀ jáde, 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 ọwọ́ ẹ̀gàn lára rẹ̀ jáde, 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 ó yá o, jáde.
Ọwọ́ ẹ̀gàn
Ẹ mú ẹnìkan tó kù. Torí ọjọ́ ti lọ, I'm a man of time. Bẹ́ẹ̀ni, how many minutes lọ kọjá lẹ́ẹ̀kan tí mo fi parí? 15 minutes. Bọ́rọ̀ tèmi sì jẹ́nu. Oorun tó o bá sùn náà láti 5 yìí tó fi di 11. Gbà tí ò sí nǹkan mi bẹ́ẹ̀. Ẹ́ 12, ó lè má bọ̀ 12 ń tiẹ̀. Ìwọ ò ní pọ́blẹ́mù. Bọ́ọ̀ jẹun ọ̀sánra. Ẹ di ọwọ́ yẹn mú.
Get hold of the
Ọ̀sẹ̀ kejì tí mo ti lọ ọ̀rìn dé.
The following week I came up from I went to the person's house.
Mo dé ilé ẹ̀. Ó ní dáàdì mo fẹ́ fi nǹkan hàn yín.
Daddy, I want to show you something.
Ó ní ẹ máa gòkè bọ̀.
Be ascending.
Mo bá gòkè lọ ilé ẹ̀. Ó ní ẹ wò ó ti set inú yàrá kan, ó ra TV, ó ra DSTV, ó ra mattress, ó ra bọ́ọ̀, ó ra àwọn nǹkan tìrí.
I went to house. Build. She bought TV, everything. And even ball.
Mo léwo lélẹ̀, ó ní yàrá ọmọ yín nù.
This is the room of your baby.
Ọlọ́mọ ọ̀sẹ̀ 3.
As a 3 weeks old baby.
Mo ní bóò ni ó ṣe máa wo TV, oníkọ́mọ bọ́ bá ṣe lè wò náà ni. Ah! Ìyanu bí àlá.
Miracle like dream.
Ẹnìkan sàmì.
Somebody can say amen.
Ó máa wọnú ayé rẹ wá.
Amen.
Amen.
Ìyanu bí àlá wà.
We have miracle like dreams.
Ìyanu bí àlá.
Miracle like dream.
A máa sọ náà bí àlá pé.
If you think that, am I dreaming?
Èmi kẹ̀.
Am I the one?
Èmi.
Am I the one?
Mi.
Am I the one?
Ìyanu tó dàbí àlá.
Miracle as I dream.
Báyìí lolúwa sọ.
Thus said the Lord.
Kí ìpàdé ìtò parí. Ó máa wọnú ayé rẹ.
Amen.
Amen.
Gbọ́wọ́ lórí jẹ́ ìránṣẹ́ ẹ̀yẹ lẹ́ẹ̀kan sí.
Let me send that one more time.
Pásítọ̀ Gbádébọ̀.
Pastor Baribo.
Wọ́n láwọn lọ gbàdúrà fún yẹn Jẹ́ríkò.
He went to pray for someone at Jericho.
Àwọn máa lọ gbàdúrà fún obìnrin yẹn.
He used to go there to pray for her.
Every Sunday evening.
Every Sunday evening.
Àbádébẹ̀jọ Sunday o.
One Sunday he went there.
Lọ́kọ̀ wọn bá ní.
Her husband said, Mommy is not around.
Mami ò sí àràǹdì. Ṣùgbọ́n wọ́n ti ránṣẹ́ lẹ̀.
But she actually dropped a message.
Làwọn bá ní mo.
She said, oh, dead.
Ó ní kílẹ̀ kú sí.
Why are you there?
Wọ́n ní kò sí ìyọnu.
Said there's no trouble.
Wọ́n ní torí àwọn rìn, àwọn ti rìn.
Because actually tracked down.
Láti Bíúrì bí làwọn ti rìn dé Mọ́kọ́lá.
From Biri to Mokola.
Káwọn tó gbọ́ ọ̀kadà dé Jẹ́ríkò.
Before he took a bike to Jericho.
Ó làwọn ó ti wá rí owó táwọn èè padà.
Where will he get it to Said, don't worry.
Lọ́ba ní ẹ má wọrí o. Wọ́n máa fẹ́ ń ké sí o.
I know the reason why you are crying.
Wọ́n ti ṣètò lẹ̀ o.
She has made provision.
Wọ́n ní àfọyín ní wọ́n ní àfọyín mọ́tò tó wà ń ta.
She said we should give you the car that is out there.
Wọ́n láwọn ní o.
Said, okay.
Àwọn orúkọ Jésù Ọlọ́run gbọ̀pẹ̀ wá Jésù Olúwa wa.
Amen.
Àwọn bá ń rò pé ah bá rìn láti bí máa jáde báyìí.
He said, ah. If I should trek from here to He was about to come back.
Àwọn bá fẹ́ máa lọ. Lọ́ba ní ẹ wá àṣẹ ẹ mọ́tò wá.
Can you drive?
Àwọn bá ní rárá.
He said, no.
Ó dàbọ̀ sà.
Bye bye, sir.
Lọ́ba ní àní wọ́n ní àfọyín mọ́tò ẹ̀jẹ̀ dírẹ́fà mi.
He said, she said we should give a car. Let our driver take you home.
Wọ́n fún dírẹ́fà ń kí.
And the driver was giving the key.
Àwọn tájòkó nù mọ́tò báyìí.
He sat inside the car.
Gbogbo àwọn dé bíúrì.
He took him to Bury.
Àbá bọ́ọ̀lẹ̀ nù.
He alighted.
Àbá sọ fún dírẹ́fà.
He said, driver, thank you.
Máa lọ́ba ní ah ẹ wàá gbà kí mọ́tò yìí.
What Come and have the key of your car.
Àwọn bá gba kí mọ́tò.
He collected the car key.
Báwọn ṣe gba àwọn ògbé mọ́tò wọlé o.
He did not take it home.
À ń bá lọ bá à ń bá gòkè lọ àwọn òwò ilé àwọn lọ.
He did not go to his house.
Àwọn kọ́kọ́ lọ́dọ̀ nébò àwọn tó wà lókè.
He went to his neighbor that lived upstairs.
Mr. Alágbájá bò ó ní.
Mr. Alágbájá, how are you?
Wọ́n bá jáde. Àní wọ́n bùn mí mọ́tò.
Someone gave me a car.
Yẹn ni wọ́n bùn yẹn mọ́tò. Àwọn Àwọn nínú lọ́ọ̀kan.
He said, you've been given a car. And that is the car.
Ìyanu bí àlá.
Miracle like dreams.
Bọ́wọ́lé orí jẹ́ ránṣẹ́ yẹn lẹ́ẹ̀kan.
Let me send the authority one more time.
Ọjọ́ tí mo kọ́kọ́ gun mọ́tò Ìbàdàn, jọ́ mẹ́ta mo fi páàkì rẹ tí mo lọ wò. Màá kàn lọ wò.
I'll go and check it out.
Kìí ṣe inú kọ́ńpáàdì àdúgbò ni o.
I don't park it in my compound.
Màá kàn páàkì ẹ̀ sí ládùúgbò.
Where I parked it.
Ah,
Oh,
màá tó fọ́ gbá bọ́nẹ́ẹ̀tì báyìí.
I will draw the bonnet.
Ó máa kàn ọ́.
Amen.
Màá tún padà. Ọjọ́ kejì mo tó lọ, ń gbọ́dọ̀ ọjọ́ kẹta mo ní àbí nǹkan ń ṣe mí ni.
Is something wrong with me?
Torí mo ti wà ní ìkóríta ìrètí aláìnírètí mọ́.
Because I was a junction where I was hopeless.
Ẹ jẹ́ ẹnìkan sàmì lẹ́ẹ̀kẹta.
Let someone say amen just once.
Ìyanu kan dàbí àlá.
There is a miracle like dreams.
Ó máa wọnú ayé rẹ wá.
Amen. Amen.
Sarah ló wọ menopause.
Sarah said she have gone to state of menopause. God said
Omi ẹ̀kọ́. Ẹ̀kọ́ ni.
that the water of pap is pap.
Orí oṣù.
Eyín gan ni.
Ẹ̀yin gan ni ó tètè mọ́kọ́ máa ń tóbi nú.
That's what makes the baby to be so big in your womb.
Kò sí nǹkan oṣù o.
She did not menstruate.
Jẹ́ ìran àṣẹ.
Let me send authority.
Ẹ̀mí mímọ́.
Ó ń retí ìgbà tí nǹkan oṣù ọ̀wà oyún lọ yọ.
She was expecting when she started menstruating.
Ọlọ́run tí kì í ṣe béèyàn ti ṣe.
Báyìí lolúwa wí.
Thus said the Lord.
Ìyanu tí ayé rẹ nílò.
Miracle that life needs.
Bó o bá sàmì.
You can say amen.
Ó máa wọ ayé rẹ wá.
Amen.
Ìyanu táyé ń béèrè pé ọgbọ́n wo ló dá.
The miracle I'm able to ask you, which wisdom did you apply?
Sẹ́nìkan sàmì.
Can someone say amen?
Ó máa wọnú ayé rẹ wá.
Amen. Amen.
Ìyanu tí wọ́n gun òrò kanra rẹ lọ́dún 10.
The one you can never think about for 10 years.
Àṣẹ jáde sí ọ.
Authority goes to you.
Bó o bá ṣe àmì.
If you can say amen.
Ó máa wọ ayé rẹ wá.
Amen.
Ẹ lọ mọ́ rẹ jáde. Ẹ fẹ́ yọ̀kẹ́ yòókù dálẹ̀.
Go and bring your friend.
Táìmù ni mò ń ṣiṣẹ́ pẹ̀lú.
I'm working with the time.
Ọ̀rẹ́ rẹ Ọlọ́run kò yà sí mímọ́.
Amen.
Gbogbo àpò tó ti jáde ẹ̀ẹ̀nẹ́ sáláì ní.
Amen.
Àdúrà rẹ kó gbà.
Amen.
Ọrẹ yìí ó ṣèdìdí àdúrà rẹ.
Amen.
Àdúrà rẹ gbà.
Amen.
Ọrẹ yìí ó ṣèdìdí àdúrà rẹ.
Amen.
Àdúrà rẹ gbà.
Amen.
Ọrẹ yìí ó ṣèdìdí àdúrà rẹ.
Amen.
Àdúrà rẹ gbà.
Amen.
Ọrẹ yìí ó ṣèdìdí àdúrà rẹ.
Amen.
Àdúrà rẹ gbà.
Amen.
Ẹ ò ní sáláì ní.
Amen.
Jésù Olúwa wa.
Amen. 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 Jesus.
Jésù.
Àdúrà rẹ gbà.
Your prayer is answered.
Lọ fi ara lélẹ̀.
Go and rest.
Tá a bá ti ká hallelujah tán.
When we are through with hallelujah,
Torí agogo 11 ni a pàdé.
because the service is by 11 p.m.
Tí n bá ti gba kinní yẹn lọ́wọ́ Dáre Melody.
Once I take over from that melody,
Àwọn tí a fẹ́ dojúkọ á tètè gbàdúrà lórí ẹ̀.
we are going to pray about what we want to pray
Àdẹ̀ní pẹ́ tá a fi parí.
and we'll round up on time.
Mi ò ń pe mi ò ní appetite láti máa pẹ́ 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 wọn nú àdúrà.
I don't have better to give a prayer to stay long.
So, díẹ̀díẹ̀ ni mò ń ṣe.
I am taking it one step at a time.
Fi ara lélẹ̀.
Rest.
Bó bá jẹ́ kó jẹun ní ó jẹ́ ọ gbàdúrà jẹ́.
If I will make you to pray is to eat, make sure you eat.
Rí pọ́ wà òkè.
Make sure you are well fed.
Rí pọ́ wà òkè.
Make sure you are well fed for you to pray.
Láti lè gbàdúrà. Bó o bá ti ní ẹ̀mí àti gbàdúrà.
If you don't have spirit to pray, go and eat.
Lọ jẹun. Kọ́ wa má máa ṣe báyìí pé èèyàn mọ tí ń ṣe èèyàn.
For you not to be saying, I don't know what is happening to me.
Kò sí tí ń ṣe ọ́ jẹun.
Nothing is happening to you.
So, awókò ò ní gbé ọ.
Amen.
Bí ọba ti máa ọ la má gbà á. N tó ṣe pàtàkì ni kó gbàdúrà.
The most important thing for you to pray.
It is very very important for you to pray.
Ó pọn dandan fún wa láti gbàdúrà.
So dandan ni.
It is a must.
So o gbọ́dọ̀ gbàdúrà.
You must pray.
Àdúrà rẹ ó sì gbà.
And may your prayer be answered.
Ó ní ẹ̀rí.
Amen.
Ó ní ẹ̀rí.
Amen.
Mo ti sọ pé ọ̀la máa rí gbogbo àwọn tó bá fẹ́ rí.
Tomorrow I will attend to those that want to see me.
So, ní òní àgbà ti ń dé díẹ̀ díẹ̀.
But today, old age is
Ẹ dìde lórí ẹsẹ̀ yín.
Be on your feet.
Ó ti ń de ẹ gbà mélòó. Ẹ́ àmì ẹ̀yin náà ṣeun o alákìyèsí wọn lágbà ó dalẹ̀ ẹ gbọ́wọ́ yín òkè.
Raise your hands.
Mọ́kàn orí ọ̀fẹ́ díjọ́ Monday.
We share the grace on Monday morning.
21 la fẹ́.
We want to shout 21 hallelujah.
Mọ́tò dẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ Tí ń bá ti ké lẹ́ẹ̀kan ké 21.
Don't wait for the person beside you. When I shout it once, shout 21.
Praise the Lord.
Pa ẹ̀rí rẹ mọ́. Kí ló ń tó pa ọ́ lẹ́kún lóòrèkóòrè? Ẹni tó yí ìtàn Jábẹ́sì padà. Òun náà ló pa Ánà lẹ́rìn ayọ̀, ó mú ẹ̀gàn tí ìtìjú kúrò láyé ẹ̀. Ó fẹ́ ṣe tiẹ̀ náà ní kọ́tà yìí o. Lábẹ́ ìfàmì òróró yàn. Prọfẹ̀tọ̀ Látúnjí Tàlàbí láti ìlú Èkó bàbá lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn olórí ẹ̀mí bí sí Aláwìyé Àlùkò. Dáre Melody. Kẹ́mi Róbò. Nígbà tí Prọfẹ̀tà Táíwò Òjó bá ń gba gbogbo èèyàn lálejò. Láti ẹgbẹ́ Bishop Philip Academy Wóròdù Ńbàdàn. Ẹgbẹ́ ọ̀kadà tó lọ sí CAC. Májẹ̀mú àánú tó wà ní Adélúbi. Emirates bus stop ní kẹ́ẹ̀tì sọ̀kalẹ̀. Ní March 13, 14, 15. Ẹ̀gà àti ìtìjú máa dà wá sí láyé rẹ̀. Wòlíì Táíwò Òjó ní CAC májẹ̀mú àánú tó ṣe tó fẹ́ ṣiṣẹ́ agbára ní pátá yìí nínú pàdé májẹ̀mú yẹn, 72 hours with God. Máa wòrán rẹ̀ ràn darapọ̀ mọ́ gbogbo ọgọ́rọ̀ èèyàn. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Friday 13, Saturday 14 àti Sunday 15th March. Kí wọn náà wá ní ìbàpàdé oníṣẹ́ ìyanu Jésù. Àkórí 72 hours ti kọ́ta yìí. Wọ́n ẹ̀gàn àti ìtìjú kúrò lára mi. Orí tí ó pa ẹ̀rí rẹ mọ́. Kí ló ń tó pa ọ́ lẹ́kún lóòrèkóòrè? Ẹni tó yí ìtàn Jábẹ́sì padà. Òun náà ló pa Ánà lẹ́rìn ayọ̀, ó mú ẹ̀gàn àti ìtìjú kúrò láyé ẹ̀. Ó fẹ́ ṣe tiẹ̀ náà ní kọ́tà yìí o. Lábẹ́ ìfàmì òróró yàn. Prọfẹ̀tọ̀ Látúnjí Tàlàbí láti ìlú Èkó bàbá lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn olórí ẹ̀mí bí sí Aláwìyé Àlùkò. Dáre Melody. Kẹ́mi Róbò. Nígbà tí Prọfẹ̀tà Táíwò Òjó bá ń gba gbogbo èèyàn lálejò. Láti ẹgbẹ́ Bishop Philip Academy Wóròdù Ńbàdàn. Ẹgbẹ́ ọ̀kadà tó lọ sí CAC. Májẹ̀mú àánú tó wà ní Adélúbi. Emirates bus stop ní kẹ́ẹ̀tì sọ̀kalẹ̀. Ní March 13, 14, 15. Ẹ̀gà àti ìtìjú máa dà wá sí láyé rẹ̀. Ìwọ náà máa fọ̀ láàrin ọ̀pọ̀ èèyàn.
Ọ̀rọ̀ òdì tó ń sọ sáyé mi.